Ọjọ́ ewu, ọjọ́ ewu, oníkálukú ń tẹ̀lé rìn bí òjijì ẹni. Bàbá ṣohun gbogbo ká máa rántí ọjọ́ ewu. Ọjọ́ ewu. Ọ̀bẹ láyé o, olójú tó mú onìkan tí ó mú. Tó bá ń ro rere, jọ̀wọ́ máa rántí bí. Ọjọ́ ewu, bàbá mi fò mí dá. Ọjọ́ ewu, bàbá mi fò mí dá. Ọjọ́ ewu, bàbá mi fò mí dá o. Ọjọ́ ewu, ọjọ́ ewu. Ẹ̀san, ẹ̀san, ẹ̀san. Ènìyàn a máa ń gbàgbé ara wa o. A ti gbàgbé wípé èèyàn ṣáàlà jẹ́. Kàkà káàbọ̀ lọ́rùn ọba kó bá wa máa tọ̀ ṣiṣẹ́ wa. Aṣáàdẹ̀ǹdẹ̀ ayé bá ti fẹ́. Ọjọ́ ewu, bàbá mi fò mí dá. Ọjọ́ ewu, bàbá mi fò mí dá. Ọjọ́ ewu, bàbá mi fò mí dá. Ọjọ́ ewu, bàbá mi fò mí dá.
Àkànjí ọmọ olókun wá sọ. Èní ló pé ọdún 24 tó ti Fèmí àyọ̀ká ayé àtàwọn ọmọ sílẹ̀. Má ṣe o. Ṣùgbọ́n iwájú tó dojúkọ kọ́lọ́njọ́ dà o, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́, kó sun re o.
Àmín.
Ẹ wà lẹ́yìn mi ni.
Mọ́mí, mọ́mí, Àyọ̀ká aya Àkànjí.
Èmi nìyẹn.
But mọ́mí, a ní láti ṣe sàárà fún daddy.
Ah, orí sọ, ó ti di ṣíṣe.
Àwa opó.
Ọlọ́run ò padà lẹ́yìn opó, àǹfààní láti ṣe rere ṣì pọ̀ jaburata.
Àwa opó.
Ọlọ́run ò padà lẹ́yìn opó, àǹfààní láti ṣe rere ṣì pọ̀ jaburata.
Gbogbo aládé máa ṣe rere.
Àmín o.
Ọlọ́run ò wá ní padà lẹ́yìn wa.
Àmín o.
Mo láyọ̀ láti sọ fún wa pé Education Trust Fund wa ó ti gbé pẹ́ẹ́lí o.
Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o.
Àgbà Akin Alhaji Musliu Ayinde Akinsanya tí gbogbo wa mọ̀ sí MC Olúọmọ, wọ́n fún wa ní 500,000 naira.
Alhaji Musiliu Ayinde Akínsànyà MC Olúọmọ, 500,000. Àwọn ṣe é, ọwọ́ wọn máa ròkè sí o.
Kò tán síbẹ̀ o. Kábíyèsí wa ti Ìpókíà, Ọba Ṣọlá Ọláníyàn, wọ́n láwọn ṣetán láti dá opó 10 lókòwò pẹ̀lú owó 100,000 naira ẹnì kọ̀ọ̀kan.
Ajé pẹ́ lórí o.
Wọ́n ṣeun o, Ọlọ́run ní fi àwọn náà, Ọlọ́run ní bà nǹkan wọn jẹ́ o.
Àmín, àmín, àdúrà náà dẹ̀ máa bá wọn lágbára
Àmín o.
Fún ìdí èyí, tá a bá wá rí ẹnikẹ́ni tí ò ní nǹkan kan tó ń ṣe lọ́wọ́ pàtó, kí wọ́n kọ̀wé wá ohun tí wọ́n fẹ́ ṣe, báwo ló ṣe fẹ́ ṣe àti iye tó fẹ́ tó láti fi ṣe. Torí gbogbo ohun tá à ń ṣe yìí, á láti dọkumẹ́ǹtì ẹ o, torí àwọn tí wọ́n ń ràn wá lọ́wọ́ kí wọ́n lè máa rí i pé bí àwọn ṣe ń gbé fún wa la ṣe ń lò ó lọ́nà tó tọ́, kó máa hàn sí wọn kérékété. Ìyẹn bẹ́ẹ̀. Àwa tá a wà ń bí, ẹ jẹ́ ká sọ fáwọn tí ò bá sí ń bí tí wọ́n ti kọ̀wé nípa owó iléèwé ọmọ wọn wípé owó yìí ti wà ńlẹ̀ kí wọ́n wá gbà.
Ṣe rí pọ́lọ́hún padà lẹ́yìn wa.
Ọlọ́run padà lẹ́yìn wa.
Tí ò dẹ̀ ní padà lẹ́yìn wa láéláé.
Àmín o.
Bàbá dáadáa yìí ó ṣe o.
Bàbá dáadáa ó ṣe é. Akọ̀wé, kí tún ni? Ẹ tá a bá wá rí ẹni tó ní ìbéèrè, ó lè béèrè ẹni tó bá rú lójú. Ọ̀dà tí ò bá ti wá sí, ìyá Káúsára, ẹ̀yẹn fún wa ládùúrà.
Orúkọ Jésù.
Àmín.
A dúpẹ́ Ọlọ́run fún ìpàdé. A dúpẹ́ fún gbogbo àwọn olórí wa. A yìn yín lógo, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ti ràn wá lọ́wọ́ lónìí.
Ìyá Ìbídùn, 100,000 tẹ́ béèrè fún ni owó skul àwọn ọmọ, 50,000 ló wà ní méjèèjì, ẹgbàá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, Olúwa wà pẹ̀lú yín.
Èmi kọ́ lẹ máa dúpẹ́ fún. Àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ ni kẹ́ jẹ́ ká ṣàdúrà fún wọn, kọ́lọ́run tó máa ràn àwọn náà lọ́wọ́.
Àmín, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́. Iléeṣẹ́ wọn ò ní jóná. Olúwa máa bùsápò wọn.
Àmín, àmín,
Wọ́n á máa ráàánú gbà gbogbo ìgbà. Àwọn náà bójú rere Ọlọ́run pàdé.
àmín o, àmín.
Ẹ ṣé ṣé.
Ṣe wá rí ẹ̀yin náà, ẹ tètè lọ fi sanwó iléèwé àwọn ọmọ yẹn kíákíá báyìí.
Mò ń lọ nìyẹn. Pápápá bá ti kó mi sí òun náà ni mò ń lọ yanjú.
Ó ṣe pàtàkì.
Ẹ ṣé.
Àdúpẹ́ fọlọ́. Ẹ ìyá Ìbídùn, iṣẹ́ olópò yín yẹn, ṣé ó ń lọ déédéé?
À ń ṣe díẹ̀díẹ̀, à ń rí díẹ̀díẹ̀ gbà. Ẹ̀yin náà mọ bí ta ṣe rí sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run. Ìwọ̀nba bá ṣáà ṣe ń rí, aṣáà ń gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Ọpẹ́ ni, ọpẹ́ ni.
Àdúpẹ́, àdúpẹ́. Àdúrà wa tó ọgbàdélẹ̀ lágbára Ọlọ́run.
Àmín àmín Ọlọ́run.
Adẹ́jèrè àwọn ọmọ náà. Ṣe rówó yìí, ẹ tètè má ṣàfihàn ẹ toró ṣe pàtàkì.
Ọ ìyá mi, ẹrú re.
Ẹ lọ fi sanwó.
Á dáa fún yín, ojú òní tì yín.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Àjèrè wọn lágbára Ọlọ́run.
Àmín o. Ẹ ṣé.
Ẹ lẹ́ mà. All right.
Oh, báwo lọ ṣe arrive at 48?
Ewu ń tèmi. B.
Ibidun, please, I need your help.
Bó ṣe arrive at 48.
Ṣebí CR yìí ló máa add so àwa fún ẹ ní CA. Ẹ nà ṣe mo ti kọ́ ẹ the last time. Ó tún ti gbàgbé.
Wọ́n pálákọ̀ gbàgbé ni mí.
Wọ́n lọ pọ̀, má disturb àjọ.
Thank you. Thank you.
Okay.
Ọjọ́ èwo bàbá mi fò mí dá. Ọjọ́ èwo bàbá mi fò mí dá.
Irú yín ló yẹ kó bá níbi nǹkan tẹ́ ṣe yìí. I'm highly disappointed in you. Ẹ̀yin méjèèjì, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dáa tó. And you, Ibidun, and you know the implication of what you just did.
Sir,
Don't sir me, please. Don't sir me. Irú ìwọ Ìbídùn, and tó dẹ̀ wà ní level fourth class, lẹ́yìn kó máa bá ní di ìbàjẹ́. No, ó disappoint me gan. I'm highly disappointed in you. Seriously.
sir, gbogbo nǹkan tó ń sọ pátápátá mi ìmọ̀ kọ́kọ́ ń pa ẹ̀, ó fẹ́ fi kó bá mi ni.
Ẹ wo sir, ibi tá a wà yìí, àti cast already. Bó ṣe máa help wa gangan ló yẹ ká máa bẹ̀ wọ́n fún. Ẹ wo Ìbídùn gangan ló lòun ló help mi, ó lóun kàn fẹ́ fi nǹkan tóun ṣe yẹn pé ká gbégún, ká ṣe everything kí n lè fi lọ.
Ah,
Kọ̀só mọ̀ pé mi ò really mọ̀wé àbí nà.
ah, èmi.
Hey, see. Ẹ ní àwíjàre kankan bí báyìí. Ọ̀rẹ́ ti dé Senate. Àwọn ló máa decide bí ẹ jẹ̀bi àbí ẹ jàre. Ẹ kúrò mi báyìí jàre. Out of my office. I say out! Man.
Ẹ dúró náà, ẹ̀yin babes. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ látẹ̀kùn yẹn kò yé mi o. I'm confused.
Honestly, èmi gan wà confused. Kí ni gbogbo rubbish tí Rónkẹ́ ń sọ yẹn náà? Báwo ló ṣe máa ní ẹni tó wà ní first row ó gbégún? Ó wá jẹ́ pé ẹni tó wà ní last row ló pass chips sí. Mi understand. Àbí Ìbídùn? Ó ṣùn pé òun kankan pa.
Dayọ̀ lẹ́nu ẹ̀, ṣé wo mọ̀ mí ni? Tí gbogbo Yorùbá tiẹ̀ mọ̀ mí, ṣé bí wọ́n mọ̀ mí? MAT tá à ń sọ yìí, èmi ni mo máa ń kọ yìí, mo mọ̀ tinú tẹ̀yìn ni. Báwo mo ṣe máa cheat?
Ibo wá ní Rónkẹ́ ti rí gbogbo nonsense tó ń sọ yìí?
I just don't understand.
Tí o bá rí bí Professor Soweto ṣe lé mi bí ajá, kò jẹ́ kí n submit paper mi.
Ó ga ọ.
Nǹkan tí mi ò mọ ọwọ́ tí mi ò mẹsẹ̀, ogun àdúró mọ́ leléyìí. Mọ kankan.
Ẹ gbà mí. Ọmọkùnrin yìí ò tí ì ṣiṣẹ́ lọ. Ibi Yẹmí.
Má.
Ibi. Kí ló dé? O ì tí ì ṣiṣẹ́ lọ wò.
Màmá, ẹ̀yin náà wo oorun yín ti pọ̀ jù. Mi ò dẹ̀ fẹ́ kó fún mi ní bàjàre.
Oorun. Oorun, oorun dà. Oorun tí mo wà lábẹ́ yìí dà.
Ní ó kàn pọ̀ jù dé sí ni ó máa tún tó tàn yàn o. Èmi ò dẹ̀ fẹ́ kó fún mi ní bà. Mo kò jẹ́ treat malaria last week ni, so mi ò fẹ́ kó fún mi ní bà.
Oorun ní tèmi. Òjò ní tàná tí òjò lọ bí iṣẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Àlọ́ ò fẹ́ ṣe ṣe. Aláìní kan ṣe ni ẹ́, alápáke, ọ̀lẹ, ó kàn rí gbọ̀nàgbọ̀nà bí okùn ṣòkòtò lásán. Ẹ́ kírú ẹ̀ má lè ṣiṣẹ́. Wọ́n ní kéèyàn ṣiṣẹ́ lásìkò ọṣẹ́.
Màmá, oorun ti pọ̀ jù jàre.
Oorun dà, oorun wọn lọ́pọ̀.
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀.
Oorun.
Ẹ ká sùn mọ́ mi.
Ó dà fún ẹ bàbá mi.
Ìbíyẹmí, ṣí ọ̀kadà mi dà.
Kí ló dé?
Kí ọ̀kadà mi dà, kí ló dé bí ti báwo?
Kí ló ṣẹlẹ̀ tó wá gbà kí ọ̀kadà?
Màmí, inú mi dùn wípé ní ọjọ́ tí ẹ máa bẹ̀bẹ̀ fún Ìbíyẹmí pé kí n gbé ọ̀kadà fún ẹ̀yin lẹ ṣe gàrántọ̀ lọ́jọ́ yẹn.
Ẹ èmi ni torí ọmọ mi ni.
Inú mi wá dùn wípé ọjọ́ tí mo fẹ́ gbọ́kadà mi náà, ẹ̀yin náà lẹ ṣe witness báyìí. Ẹ ṣe màmá o.
Ẹ jọ kí ló ṣe? Kí wàá ṣà ní ohun tó ṣe?
Kò sanwó ni. Bó ṣe wà yìí, ó ti ń jẹ mí lówó oṣù 3. Ẹ̀yin ẹbí.
Oṣù 3?
Bẹ́ẹ̀ ni.
Ń gbọ́ Yẹmí.
Ẹ máa àwọn task force ò jẹ́ kéèyàn ríṣẹ́ ṣe. Ẹ̀mẹ́wàá ló ń mú yàn, tá bá jáde láàárọ̀ wá mú yín.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Tá bá jáde lálẹ́ máa mú yín.
Owó kọ́mílé láńtà làwa náà fi ń ṣòwò. Lọ́jọ́ yẹn dẹ́ ń sọ ojú lórójú ṣàánú o, ojú lórójú ṣàánú o. Ẹ ṣojú náà wàá rí pé òun gbọ́dọ̀ ṣèkà fojú.
Ń gbọ́.
Àwọn task force máa ń mú mi, wọn ò ń jẹ́ kó lù ẹ ríṣẹ́ ṣe. Gbogbo ẹ ti sú mi jàre.
Màmá ẹ ṣé o. Bí mo ti rọ́kadà mi gbé one piece.
Yẹmí ó ń gbọ́kadà lọ.
Ẹ kó máa gbọ́kadà lọ jàre, ẹ kó gbé lọ.
Kò sọmọ lára ẹ̀. Kó máa gbé ọ̀kadà lọ. Ó lanu pàkà, ó ní kó máa gbé ọ̀kadà lọ. Ńgbà tó jẹ́ pé òfẹ́ kankan ṣe. Ó rí oorun ní tèmi, òjò níta náà, káńsù ní tìjẹta, wọ́n ń jà ní ìjẹrin, ẹ̀rọ kò sẹ́rò títì níjàrún. Àwọn wọn fẹ́ lura wọn pa, mo padà ní òní tìjẹfà. Wàá rí kan sọ tí òfin bì kankan jọra wọn ni. Àbí bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ máa sùn lọ́gbẹ́ni kò sùn, kò sí wàhálà. Ṣùgbọ́n kó tó mọ̀ pé ẹ̀sìn ni fún ẹ, ẹ̀sìn ẹ̀ fẹ́ yọ, ó ń lọ bí ajá tèmi.
Ọlọ́run máa jẹ́ kó fi ọ̀rẹ́ wálé o. Ìbídùn kì í ṣọmọ bẹ́ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
After the investigation, wọ́n ti find me guilty.
Kí ló máa ń ṣẹlẹ̀?
Ṣe bẹ́ẹ̀ mọ procedure, wọ́n ti rusticate me.
So, o ti wọ gown before convocation nìyẹn o.
Ẹ jẹ́ ká máa lọ.
So wọ́n máa paste ẹ̀ sí board nìyẹn o.
Ẹ jẹ́ àmàlẹ́ má lọ ọdún, má jẹ́ káwọn èèyàn bá wa ń bí báyìí.
Crying. Má máa fẹ́ kó ṣe rẹ̀ léṣe.
Àbí n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. It is well.
Everything is going to.
Ta ni yẹn? Ta ni kó wọlé? Ẹ̀hẹ́, ẹ̀hẹ́, kí ló tún wá? Haven't you done enough? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Ìbídùn. Ẹ bá mi bẹ̀ ẹ́. Ẹ wo nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé Ìbídùn ò mọ̀ kankan pẹ̀ o. Ọlọ́run gbọ́, kò mọ anything pẹ̀. Nǹkan tó jẹ́ kí èmi ṣe nǹkan tí mo ṣe ni pé Ìbídùn jẹ́ student of distinction. So tó dẹ̀ jẹ́ ẹni tí gbogbo èèyàn respect dáadáa ní faculty. Nǹkan tèmi ṣe wò pé tí n bá sọ pé àjọ wà pọ̀ bẹ́ẹ̀ yẹn, òun ló ṣiṣẹ́ yẹn, ó máa
Èmi fi guide ni.
O kàn fi guide.
Bẹ́ẹ̀ni, mo fi guide ni.
Can you imagine? Ìwọ fi guide.
Imagine.
Mo fi guide.
Ládùúrú gbogbo nǹkan tó ṣe, ó sì lè wọlé wá bá màá nù
Ó yá máa, ó yá jọ.
Please take it easy.
ẹ bí omi o.
Take it easy with her, Pat.
Ó yá, máa nà mí.
Senate building yẹn ni kò wá padà lọ kó lọ rectify problem yẹn.
Pat, please, please leave her.
Can you just imagine? Babes, mo treat this girl fuck up now.
I understand, but Shotiri, Senate building ni kò ti lọ explain rẹ̀.
Don't be
Gbogbo confession tó wá ṣe ń bíbá kò ní meaning.
Jọ, jọ, ẹ má bínú.
Please get out of here, jọ̀ọ́, kókó sì dànù kúrò nílé wa. Ó tiẹ̀ láyà.
Sorry.
Idiot. Can you imagine?
Àní ó tún lóun fẹ́ fi guide.
Mi ì gbọ́ rí.
Ṣé rí ọmọ eléṣù yìí? Ẹ̀ẹ̀kan péré ni mo rí ní ayé mi.
Èmi ti ẹ̀ mọ̀, mi máa ń rí bọ̀ tọrọ òdà wá pọ̀ rí. Kí ló fẹ́ fa èmi àti ẹ̀ kí la jọ fẹ́ máa sọ?
Àbí?
Bàbá ṣòun gbogbo ká máa rántí àtúbọ̀tán.
But mi expect pé ọmọ yẹn lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àtúbọ̀tán jà ó jà jogun lọ. Àní bàbá ń ṣohun gbogbo ká máa rántí àtúbọ̀tán. Àtúbọ̀tán jà ó jà.
Buffalo eléyìí máa tóbi o. Oh wow, nice.
Honey,
Hi, baby. Wow.
kí ni jíjẹ láàárọ̀ yìí báyìí?
Anything, wow, okay.
O sure?
Yeah, anything is fine.
Okay, má bẹ̀ ṣe your favourite.
Ṣé my dear? My sweetheart. Yeah, mi gbọ́dọ̀ miss episode yìí. Hello, Rose.
Hello? Bọ́ kí ló dé tí mo send message sí ẹ látàárọ̀ tó reply mi ò dẹ̀ pè mí padà náà?
No, mo fẹ́ ṣetán láti attend sí ẹni, màá dáhùn nísìn.
Kí ló ń ṣe? Ibo ló wà?
Hmm?
Ibo ló wà?
Mo wà nílé, mo wà nílé.
Ìwọ àti ta ni?
Èmi pẹ̀lú grandma mo kàn. Yeah, grandma.
Grandma. Ok, bá mi kí wọn o.
Yeah, wá gbọ́, wá gbọ́.
Honey,
Ẹ.
Hello? Hello? Ah, bọ́bọ́ yìí máa ti cut. Ah, ìgbà wo ni grandma ìbẹ̀rẹ̀ sí ní gbé lọ́dọ̀ ẹ̀? Kò sọ fún mi pé grandma ń gbé lọ́dọ̀ òun náà.
ta ni grandma?
Hmm?
No, mo ń gbọ́ from the kitchen. Mi mọ ẹni tó ń bá sọ̀rọ̀ tó ń sọ pé ìwọ àti grandma lẹ wà nílé.
Níbo ló ti gbọ́ grandma mi? I didn't say anything like grandma.
Ah, you didn't see anything like grandma.
Mi ò sọ bẹ́ẹ̀.
Tí mo fetí ara mi gbọ́ tí ń ṣe pé etí ń dùn mí. Torí ìwọ àti grandma lẹ wà nílé.
Baby, mo ń wo TV, mo dẹ̀ sáré wo notification tó wá sórí phone mi. I didn't níbo ló ti gbọ́ grandma.
I heard you say grandma.
Irọ́, bóyá àti ta ni, bóyá àwọn kan argue ní mi ò, nothing like grandma. Grandma, how?
All right.
Èmi àti ẹnìkan la wà nílé now.
Sure, no problem. Ṣùgbọ́n èmi mọ̀ ẹ́ pé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhùn. Continue, keep it up.
But baby mi,
Keep it up.
mo mute TV, everywhere dey quiet, níbo ló ti gbọ́ grandma? Má jẹ́ kí yọ̀ pọ̀ o. Ó dà má fàtà sí o.
Àní bàbá ń ṣohun gbogbo ká máa rántí àtúbọ̀tán. Àtúbọ̀tán jà ó jà jogun lọ. Ìpè kí ń jà ní lẹ́ẹ̀kan díẹ̀díẹ̀ la máa mọ́ rí. Díẹ̀díẹ̀ ni ó mọ́ rí. Àtúbọ̀tán jà ó jà ó.
Okay, so yeah, what I like ibi looks cool.
Yeah. You're welcome, sir.
Yeah, Joko. Yeah, thank you.
You're welcome, ma'am. So, sir, what can we offer you? Ọgbọ́n kí nǹkan offer wa? Catfish wọ́n dẹ̀ wà okay. We like it.
For sure.
Yeah, very sure.
Okay, my baby said catfish pepper soup.
Okay. Drinks ńkọ́? Èmi fẹ́ energy drink. Kí ni wọ́n fẹ́?
Okay, can you move from?
Mi fẹ́ kó mọ títò lè.
Okay, all right, any chilled beer is fine. Chilled.
Okay, sir. Wọ́n gbé drinks yín wá sí and your soup should be ready in 5 to 10 minutes. All right, thank you.
Okay, that's fine.
Service wọn wà òkè gan bí.
Okay.
Tó bá sọ bẹ́ẹ̀. So, babe, tá bá ti ṣetán bí, níbo ni ká lọ?
Yeah. I don't want to talk about that now.
No, jọ̀ọ́, let's talk about it.
No, later, Joe. Wàhálà ti pọ̀ jù.
Irọ́, mo fẹ́ mọ̀.
Nínú ìtọ́jú ń ṣe láti jẹ nǹkan níbi ìlú.
Kò tó mi jọ̀ọ́, mo fẹ́ fẹ́ jẹ́.
Stop! Stop, I don't like it. Stop, stop, stop.
But really, ó yẹ ká lọ síbi kan náà, ká tiẹ̀.
Good afternoon, sir. Good afternoon, ma'am.
Yeah.
You ordered for drink.
Yeah, we did.
Yeah, I drink. Cold, cold one.
All right. Okay.
Ah, yeah.
Can I open it, sir?
Very chill.
Yeah, sure. Mo like it. Mo máa like sound yẹn.
Sorry.
Okay.
Right.
It's in sweat. What happened?
Ìgbà tí mò ń
I was stressed.
Yeah, stress. Oh man. So, ó dà pé message kan wọ phone mi. Babe, I need láti máa lọ sìn.
Lọ́bọ̀.
Ó ní message tó ṣe wọlé, mo ní urgent meeting, so mo need láti catch up.
Bó a ṣe débi báyìí ni now. In fact, a ti order fún pepper soup, wọ́n ti gbé dé now. Jẹ́ ká jẹ tán, tá bá ti jẹ tán, a máa lọ.
Má worry. Má worry. Mo máa sanwó ẹ̀. Let's just go, okay?
Ṣé o lè tó yẹn ni?
No, I'll explain to you. I need to go.
Tí I understand lè ní wàhálà.
Má bínú, má bínú, okay?
Ó sì jẹ́ kí n dress properly fún mi.
Ìbídùn, Ìbídùn, ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà báyìí tó kàn ń jókòó kalẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ronú? Ẹ́ ṣé bí gbogbo àwọn tó ní wọ́n parọ́ mọ́ ẹ wípé ìwọ ló ṣe, wọ́n dẹ̀ ti wá jẹ́wọ́ pé àwọn parọ́ mọ́ ẹ ní o ò mọ nǹkan kan pẹ̀, ó ti tán, kí ló tún wá ń fàrònú?
Mommy, it's not as easy as that. Yes, wọ́n jẹ́wọ́ fún mi, but school authority kọ́ lọ jẹ́wọ́ fún. Tó bá tẹ̀ ní kọ́ lọ sọ fún wọn sìn, wọ́n yìí máa fẹ́ ṣe investigation and it's gonna take years. Mommy, the damage has been done.
Síbẹ̀síbẹ̀ náà, sùúrù náà ló máa ṣe. Ìrònú kọ́ ló máa tán gbogbo nǹkan tó wà lẹ́yìn, àfi ká fi sùúrù ṣe. Ẹ́ má fi rònú ṣe rẹ̀ léṣe sínú ilé sí mi lọ́rùn jọ́ torí Ọlọ́run. Ẹ́ èmi ò rí sí gbogbo eléyìí tó ń ṣe yìí. Ẹ́
Ti gbọ́ yìí.
Ìbídùn.
Ma, mo ti gbọ́. Mo ti gbọ́, ẹ ti ní kí n má ronú mọ́, mo ti gbọ́.
Oníṣìnà ò ráyé wá ẹ̀wí o. Ọjà. Oníṣìnà ò ráyé wá ẹ sọ fún wọn.
What a day. Oh.
Ṣìnà ò lérè o.
Baby!
Ṣẹ́gbọ́n.
Sweetheart!
Mọ̀tọ́ tẹ̀lé rí àtàbíjà òkè.
Welcome, darling.
My baby. Báwo ni?
How are you?
I miss you.
How was work?
Fine, fine, fine.
Ó máa pẹ́ kó tó wọlé kẹ̀.
Traffic ni jàre, mo kàn try láti beat traffic.
Èwo lélẹ̀ tẹ́tí gbé wọlé?
Ah, ìwọ náà ni mo bá rà bọ̀.
Excuse me?
Ìwọ ni mo rà fún náà.
Mine?
Come on, gbà lọ́wọ́ mi jọ. Kí ló ṣe?
Kí ni mo ń celebrate?
Ṣó dìgbà tó bá ń celebrate nǹkan kí tó rà nǹkan fún ẹ ni? Àbí ìgbà tí mo ra ilé o appreciate ẹ? Come on now, check it out.
Johnson. Honey?
You like it? Yeah?
Honey?
Mm-hmm. Mo ti mọ size ẹ.
Oh my God! Oh, I love it! I love it!
Yeah.
Oh, she would do well.
Aww.
Ah, Ọlọ́run àtúbọ̀ bàbá mi pèsè fún ẹ.
I mean,
Ibi tó ti ń mówó náà kò ní gbẹ.
I mean,
Èmi àti a máa lura wa pẹ́pẹ́pẹ́pẹ́.
I mean, I mean.
You love me forever. I love you till eternity.
Oh my God. Thank you, thank you.
Oh, I love you.
Yeah, I love you more. Bí mo fẹ́ ká ṣe wà ní, okay?
Kí ló máa jẹ́ nsìn?
Yeah, true. Anything. Anything, baby. Oh, ebi yẹn pa mí. Anything tí bá rí mi ò mind.
No, not anything. Something special.
Okay, but mi ò fẹ́ kó pẹ́, kọ́kọ́ fún mi lélẹ̀, then later wá ṣe special one. Ebi pa mí.
Ṣé dáadáa ni?
Yes, àlàáfíà ni.
Gbogbo ilé ńkọ́? Àwọn ọmọ mi ńkọ́?
Àlàáfíà ni wà. Àlàáfíà gbogbo wa ni.
Olúwa ṣeun.
Yes ma. Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ kẹ́ ẹ mú mi wọ ẹgbẹ́ ni.
Ẹgbẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ wo?
Ẹgbẹ́ opó tẹ̀ ń ṣe náà ni.
Ẹgbẹ́ òpó?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe bàbá Saheed? Ṣọ́ọ̀tì kú ni?
Bàbá Saheed wà, òkú ayé ni, ẹ wà bí ẹni tí ò sí ni.
Ọkọ wọn ò kú.
Ọkọ ẹ̀ kú mọ́ ọmọkọ ẹ̀ dáadáa. Bàbá Saheed wà láyé, òun ló ṣe yà mí lẹ́nu.
Ẹ gbọ́ madam, ọkọ yín ò kú. Wọ́n wà láyé.
Ẹ wò mọ́mì, kò kú lóòótọ́, àmọ́ ṣé ọkọ téèyàn fẹ́ sílé tí kò ṣojú ṣe, ṣé bó kú nìyẹn? Ó kú ni, òkú ayé ni. Ẹ jọ̀ọ́, lèmi náà ṣe fẹ́ ṣe òkú ayé, ẹ jọ̀ọ́.
Ọkọ yín ò kú, ẹ fẹ́ ṣe ẹgbẹ́ opó. Ẹ ṣe lérò páwa tá à ń ṣe ó dùn mọ́ wa nú ni. Ah, madam, ohun tí ò yé yín pọ̀ ju ohun tó yé yín lọ o. Bẹ́ẹ̀ ni, torí ká ní àwa tí à ń sọ yìí náà, àwa tá à ń ṣẹgbẹ́ opó yìí, tí ọkọ wa kú, ká láǹfààní pé ọkọ wa wà láyé, ká máa rí tọ́ka sí pé bàbá ọmọ mi nìí, ọkọ mi nìí, bàbá inú àwa dùn.
Bàbá alágbájá rè.
Ọ̀rọ̀ mi ò lè yé yín ni o. Ẹ wò, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ wò, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Èmi náà mú pé bá má ṣe lè.
Ta leléyìí jàre?
Àwa ò wá ń gba irú ẹ̀ nínú ẹgbẹ́.
Hello?
Hello, hello, hello ma.
Ṣẹ̀san? Kí ló dé?
Ìbínú máa fẹ́ kó sí kànga o. Ìbínú fẹ́ kó sí kànga, ẹ jọ̀ọ́ ẹ máa bọ̀ o.
Ẹ́ níbo?
Kí ni?
Níbo?
Kí ni? Kí ni?
Ẹ jọ.
Ìyá mi dùn.
Ẹ máa tí ì dé mi náà lòun.
Ìyá mi dùn, ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi. Ẹ̀jẹ̀ kí ni? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pè mí, wọ́n pè mí. Ṣùgbọ́n ìgbà tí mo dọ́dọ̀ wọn, bọ́ọ̀sì wọn ò wà around. Yeah, I reschedule meeting yẹn. Hmm? Mo sọ fún wọn pé mo wà ní leave, so. But tí n bá ti ready, tí n bá ti, yeah, come in, the door is open. Tí n bá ti ready fún wọn, màá pè wọ́n. You can't. Yeah, pẹ́ padà. Yeah.
Uncle, ẹ káàsán sir.
Hi, báwo ni?
Fine sir, mo wà. Ẹ kújọ́ mẹ́ta sir.
Báwo gbogbo ẹ̀?
Fine sir.
Iṣẹ́ ńkọ́?
A dúpẹ́ fọlọ́run.
Káàbọ̀.
Sister mi ńkọ́?
Ah ah, Jọkẹ́.
Ah, sister mi. Ẹ káàsán.
Ìwọ ó wá gbé mi sí is coming.
Sister mi.
Òun sọ fún mi pé òun bọ̀, òun bọ̀, òun bọ̀ láti ọjọ́ 5.
Sister mi, bọ́ ẹ mọ̀ pé ọmọbìnrin gbọ́dọ̀ ṣiṣẹ́ náà. Ṣé fẹ́ kí n depend lé yín lórí ni?
Yeah, òótọ́ ni, ó ń ṣiṣẹ́.
Bọ̀ ṣe rí èmi tí mo wà yìí, mo promise yín 5 days mo fẹ́ lò pẹ̀lú yín. Straight.
Ọpẹ́ o, ọpẹ́ o. Wo lọ sí yàrá tó máa ń sùn, òkú mọ̀bẹ̀ lọ́dọ̀ báàgì kó tètè wá help mi ní kitchen o, iṣẹ́ yìí ti fẹ́ pa mí.
Mo mọ̀ pé ti miss mi, èmi náà ti miss yẹn, má worry, mo ń bọ̀. Mo ti miss yín dákú.
Kó ètè má bọ̀ ní o, má wẹ̀ o.
Mo ti gbọ́.
Kò ṣe tó máa ní o kọ́kọ́ fẹ́ ṣáwà kó tó wá help mi ní kitchen o.
Okay.
Abọ́ ti kúnnu sink o, ọpẹ́ o. Hey! Ah, máa tẹ́sẹ̀.
5 days. Wàhálà dé.
Wò ó ṣoré lè ṣẹ̀san ni kó bá mi gbé fún. Eléyìí ni tiẹ̀. Ibi tá a ti lọ ṣolópò náà ti ní kí wọ́n ní. Ìwọ ló máa ń jẹ gbogbo orú nǹkan báyìí. Ẹ̀bà ni mo bá ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀bà ni mo bóun gbà wá torí mo mọ̀ pé òun fẹ́ràn ẹ̀bà, wàá bá tọ́jú tiẹ̀ báyìí. Ilé ṣáà rí pò fún ṣẹ̀san lélẹ̀ ìwọ̀ jẹ lé.
Ẹ kúlẹ̀ màmí.
Ah, ọkọ mi, pẹ̀lẹ́ káàbọ̀.
Yes ma, ẹ kúlẹ̀ ma. Yes ma.
Báwo ni?
Adúpẹ́.
Báwo níbi tó lọ? Ṣó ṣẹnu re?
Màmí, bákan náà ni o, ó ti ń sú mi o, ó ti ń sú mi o.
Ẹ́ ẹ́, má wùlẹ̀ jẹ́ oṣù ẹ, má dàrí ẹ láàmú. Wò ó, nípàdé wa, wọ́n ti jẹ́ kó yé wa wípé àwa tá bá lọ́mọ tó ń wáṣẹ́ pé iṣẹ́ ti wà ńlẹ̀ fún wọn. Màá gba ìwé wọn. Wọ́n ní nọ́mbà wọn wà ńbẹ̀, màá mú wá fún ẹ, wàá pè wọ́n lórí ago. Iṣẹ́ ti bọ́ sí, kò sí wàhálà fún wa mọ́.
Ẹ tètè bá mi gbà o.
Ọ̀, o tún ń sọ pé kí n tètè gbà. Ẹ bá rí.
Ẹ jẹ́ ká ìpa yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Kí ló dé òní jẹun?
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa.
Ẹ̀, kí ló dé?
Ìbídùn mà ni.
Kí ló ṣe mí?
Ó fẹ́ para ẹ. Kí ló dé? Kí lélẹ̀? Kí ló? Ó fẹ́ para ẹ torí kí ni? Kí ló dé ìwọ ọmọ yìí? Kí ló dé tó ń ṣe báyìí? Kí ló dé tó fẹ́ para ẹ? Ó dẹ̀ mọ̀ kí mọ́mí ò sí nílé. So tó bá yẹ pé mi náà ò sí nílé, bó ṣe máa para ẹ nìyẹn àbí? Kí ló le tó yìí náà? Kí ni nǹkan náà? Kí ni nǹkan yẹn? Kí ni nǹkan yẹn tó le tó yìí tó fi fẹ́ para ẹ sí wa lọ́rùn? Ṣàánú mọ́mí o.
Ìbínú ó ṣe tó tó yìí. Jọ kí ni mo ṣe, kí ni wàhálà tí ẹ ṣe wá tó yìí lórí nǹkan tí ò tó nǹkan tó dẹ̀ ti torí ẹ̀ fẹ́ parí ẹ̀ lé lórí? Mo máa sọ fún ẹ, máa dẹ́ ẹ̀. Tó bá ní pọ́rọ̀ mi ò bá tà létí ẹ̀, wọ́n kúkú rán mi síwájú kó tó kó bá mi o. Torí eléyìí pọ̀ jẹ̀mí mi lọ, kí ló dé? Ìbídùn Ìbídùn àbájọ kò ṣe gbogbo bí ṣe ń kà tí mò ń sọ pé ẹ kinní kan òun ni mo bá gbélé yìí wá bí ṣe ń wí báyìí àṣemọkàn sọ̀rọ̀ dálẹ̀ lásán ni. Ìbídùn Ìbídùn, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Màámi, ṣé kò yẹ kẹ́ tí máa jẹun ọmọ? Èmi àtẹ̀gbọ́n mi.
Ẹ jọ ẹ fóúnjẹ ọmọ lẹ o. Ọlọ́run tó ṣẹ̀dá mi mọ̀ pé mo máa jẹ wọn mọ́. Èmi ò dẹ̀ kanjú kọjá àsìkò tọ́lọ́run bá ló máa tẹ̀ mí lẹ́nu. Ẹ jọ ẹ fi wo Ìbídùn, wàhálà yìí pọ̀. Ṣàánú mi torí Ọlọ́run. Kí ló dé náà? Ìwọ kan náà ló mọ̀bẹ ló fẹ́ fi gún rẹ, ìwọ kan náà ló máa kó sí kànga. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣáyé parẹ́ ni. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Àsìkò tọ́lọ́run bá lóun fẹ́ ṣe nǹkan ẹ̀, kò sẹ́ni tó lè mú dání. Kò ì tákòókò nìyẹn. Kí wá ní wàhálà? Àbí mo ló sú mi ni? Èmi ni kò jẹ́ kí n sọ wípé ó sú mi. Èmi ni kò jẹ́ kí n kì ẹ́ mọ́lẹ̀ kí n bẹ̀rẹ̀ sí nínú ẹ lọ́rọ̀ wípé kí ló tiẹ̀ ń ṣe, mí ì sọ̀rọ̀, mí ì ṣe nǹkan kan, kí wá ní wàhálà? Jọ̀ọ́ o, jọ̀ọ́ o.
Mo ti gbọ́.
Ah, kí ló dé? O dẹ̀ tún mọ́bẹ̀, o tún fẹ́ fìyẹn gún rẹ. O fẹ́ kọ́ pè mí lájẹ ni. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀.
Èmi mo dára tó ìyá abẹ́ orí yẹn. Ẹ máa rántí ọjọ́ èrò. Ọmọ dára ó sì bọ̀lẹ̀ nílé. Ojú wa máa ń yọ ìgbà ń lọ, ó jẹ́ rọra. Ó jẹ́ bóyá ló gbà rẹ̀. Àtúbọ̀tán máa dà ó tó
After 12. Ibo ni Johnson wá wà ní time? Ibo ni Johnson wá wà ní time? After 12 lóru. Ojú wo lọmọkùnrin ìbéèrè inú kùnrin báyìí? No problem. No problem o. Adé wá bá mi bí. Adé wá bá mi bí after 12.
Sister mi, kí ló dé tẹ́ dá dúró síbí báyìí tẹ́ ń dá sọ̀rọ̀?
Wago.
After 12.
After 12. Johnson ò ìwọlé o.
Ah, wọn ò tí wọlé kẹ̀.
Mi rí o.
Ah, kí la máa ṣe báyìí?
Ah, kò sí nǹkan tá a máa ṣe. Adé wá bá mi níbí.
Ah ah.
Torí kò tiẹ̀ ronú ìrìn rí. Látijọ́ tèmi àti ẹ̀ ti fẹ́ra, kò rin irú ìrìn rí.
Ah eh.
Ojú olóbẹ̀ ìbò pálapàla married man.
But sister mi, ẹlẹ́ máa dúró tó fi máa dé. Ṣé tó bá dé ní 4 náà, ibi báyìí lẹ máa wá ẹ̀ ní sùn?
Lágbára Ọlọ́run.
Bóyá tó máa ṣí géètì fún wọn wà tán bá dé náà. Kí ló dé tẹ̀yin wá fẹ́ fúnra yín la hypertension, àǹtí mi?
Ah, okay. Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ah.
Ṣùgbọ́n kókò ń ṣọkọ ẹ̀, ọkọ mi ni.
Ah. Ah.
O ò dẹ̀ tí ì máa rí, o ò mọ bó ṣe ń rí lára.
Ah.
Ìwọ má wọrí, lọ sùn.
Sister mi.
Lọ sùn. Lọ sùn, kò fi mí sílẹ̀.
Ah, ẹ má bínú ma. Ẹ má bínú.
Adé wá bá mi níbí. Ah, ah, irú rẹ̀ pálapàla játijàti wo nìyẹn? Ah, ah. Ah, ah. Ah, ah.
Èyí nǹkan kan náà ló ń sọ.
Ẹ tí ì rí wọn get náà.
Switch off náà ló ń sọ.
Kó má jẹ́ pé fóònù wọn ti sọnù.
Àti bí ijọ́ mẹ́ta tí mo ti ń pè wọ́n náà, nǹkan náà ló ń sọ.
Ẹ ṣé àdírẹ́sì wọn wà lára káàdì yẹn?
Àdírẹ́sì wà ń bẹ̀ nù, wọ́n ká àdírẹ́sì sí.
Ẹ fẹ́ gbọ́n mi kọ́ wá wọn lọ.
Ẹ má mi àdírẹ́sì wọn àbẹ̀ mú fún mi. Màá wá wọn lọ fúnra mi ìgbà tí nọ́mbà wọn ò dẹ̀ lọ.
Àbí?
Ẹ̀ẹ́dẹ̀ tún lè sọ. Àmọ́ tó bá máa lọ náà kì í ṣe ni tó bá di láàárọ̀ là kó lọ.
Mummy, ẹ jẹ́ kó lọ ń sìn wọn ṣáà ṣe nǹkan kan ṣe lọ́jọ́ kò síbẹ̀, ẹ jẹ́ kó lọ.
Àsìkò ti lọ.
Màámi, màá gbọ́kadà, ẹ jẹ́ n tètè lọ.
Béèyàn bá ń wáyàn lọ á lọ láàárọ̀ ni, kì í ṣe kẹ́ máa fọ̀sán lọ. Ibi tó mọ̀.
Màámi, ẹ má worry, tí bá gbọ́kadà ṣe á gbé mi débẹ̀.
Àbí?
Jẹ́ kí n fún ẹ lówó, yóò kí n fún ẹ lówó. Kò fi gbọ́kadà.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé bí ní 24 Kalẹ̀jayé Street?
Bẹ́ẹ̀ni, bí ní sà.
Ẹ jọ̀ọ́ sà, ṣé company tó ń pè ní Portal Realties, ṣé bí náà ni sà?
Bẹ́ẹ̀ni, bí lè wà.
Ọlọ́run ṣeun.
Sálẹ̀ bẹ̀rẹ̀ sà.
Ẹ jọ̀ọ́, chairman company yẹn ni mo fẹ́ rí sà.
Chairman.
Bẹ́ẹ̀ ni sà.
Chairman èwo?
Chairman Portal Realties yẹn gangan ni.
Ah, chief. Chief ti kú.
Ẹ jọ̀ọ́, ẹ má fàwàdà sí yẹ̀yẹ́. Àwọn tó ṣẹ̀ fún mọ́mì mi ń káàdì láìpẹ́.
Àwàdà báwo? A ní chief ti kú láti bí last week Tuesday.
Kò dáná. Kí ló pa wọ́n?
Mi lè dáhùn yẹn sà o.
Kí ló ṣe fágbà nípa tó fi pa? Wọ́n dẹ̀ pé ní eléyìí dànù. Yéè!
Ó mà ṣe o. Igi tó bá da kò ń pẹ́ nínú igbó. Àmọ́ Ọlọ́run ló mọ orí èèyàn tó ń fa rẹ̀ jẹ́. Bí ó deserve láti kú. Àbí kí lẹ mo sọ?
Ìbídùn.
Má.
Ó ní bóyá ó deserve láti kú.
Ah, mummy, bí ó deserve láti kú. Ṣé ìmọ̀ orí èèyàn tó jẹ́ ni?
Ìbídùn.
Má.
Wọ́n ní agbanipa pa èèyàn, òun ló deserve láti kú. Irú èdè wo ló ń pè jáde lẹ́nu yẹn?
Mummy, ṣé ìmọ̀ iṣẹ́ ọwọ́ ẹ̀ ni? Àmọ́ èèyàn tó jẹ́.
Ah, ẹ gbà mí. Jọ torí Ọlọ́run má lọ sọ̀rọ̀ eléyìí ń ta o. Fadémídé mi lórí torí Ọlọ́run má sọ̀rọ̀ ẹ̀ ń ta. Irú ọ̀rọ̀ rúnrún wo, ọ̀rọ̀ játijàti wo ló ń sọ lẹ́nu?
Mummy, mo ní bóyá because oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nǹkan tí mi fi sọ nǹkan tí mo sọ nìyẹn. Èyí ò bóyá yá kìlà ló ń fúnra rẹ̀.
Ẹ́ ṣé o mọ̀ rí tẹ́lẹ̀ ni?
Má. Èmi ò mọ̀, ọmọ kan feel pé ó lè má jẹyàn gidi.
Ó dà, ó ti tó. Ó ti gbọ́, Ìbídùn.
Má.
Dákẹ́ torí Ọlọ́run má sọ̀rọ̀ eléyìí ń ta o. Má kó bá mi Fadémídé mi lórí o. Ẹni tó fẹ́ run ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́, wọ́n ní agbanipápá. Òun wá sọ̀rọ̀ ẹ̀ tààràtà bá wà láàárín ìwà bó ṣe máa sọ náà nìyẹn.
Kò ṣáà ti ràn wọ́n lọ́wọ́.
Ó má sọ wọn kan mọ́.
Mo ti gbọ́ yín.
Ìbídùn, kí ni gbogbo kàtìkàtì tí mo gbọ́n pọ́ ló ń ṣe yẹn náà? Ah, ah. Ó wá fẹ́ fi ìrònú ṣe rẹ léṣe. Nítorí kí ni?
Ṣé ọ̀rọ̀ mi ò tó rònú? Owó, o ti graduate. Wo mi, I've got nothing. Mo kàn wá ń lé ní doing nothing.
Graduate. Okay. Kí ló fún ẹ l'assurance pé tó bá ṣe tán ní school? Kí ló fún ẹ l'assurance pé o máa ríṣẹ́? Àbí? Èmi tí mo graduate, wo? Òun rè. Nǹkan tí mo fi ń kiri kiri rèé o.
Ó ṣe kò ṣe, o ṣáà ní qualification ẹ lọ́wọ́. Kí lèmi ní? Nothing.
Ìbídùn, I understand you. But you just have to look around you and see what you can do to survive. Ó tiẹ̀ tún wá ní luck. Mọ̀mísí ẹ̀ oúnjẹ ló ń tà. You can rebrand it. Eh? Ayé ta wà ń sìn, ó tún wá ti di ayé social media. Tó o bá bẹ̀rẹ̀ sí ní pack àwọn oúnjẹ yẹn sìn, tó ń post ẹ̀, èmi àtàwọn ọ̀rẹ́ mi, a máa máa bẹ́ẹ̀ repost ẹ̀. Kó o tó mọ̀, everything máa wà okay.
You know that makes sense. So.
Yes, now.
I will look into it.
You promise?
Yes.
Mi ì fẹ́ rí ẹni romòdì yìí mọ́.
Mo ti gbọ́.
Mi ì dẹ̀ fẹ́ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ pé ò ń ṣe yẹn mọ́.
Mo ti gbọ́.
All right there.
Mo tún kílè lọ sí.
Oh, mo ń gbé lọ fáwọn kan ní ọ́fíìsì o. Bí ṣe ń gbé ya káàkiri ọ́fíìsì nìyẹn o.
Ọ̀rẹ́ mi máa ti big o.
Ṣé pẹ̀lú singlet and boxers yìí náà?
Ó ṣàwọn tìgbà tó bẹ̀rẹ̀.
Ọ̀rẹ́ mi.
Dé bus stop, mo fẹ́ dé bus stop báyìí. Ẹ mi ní pẹ́ débẹ̀. Ẹ mo ti fẹ́ dé mi bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ bá mi fàìdí àdáwó yẹn jọ, ẹ pé mi ò ní kọ́ńdọ́tọ̀. Ẹ bá mi gbáwó yẹn lẹ́yìn bá ilé yẹn, ẹ jọ̀ọ́, bá mi dáwó yẹn jọ. Ojú òní tí ìwà ẹ jọ. Ẹnìkẹ́ kọ́ mi iṣẹ́ mi náà pẹ̀lú ìyàwó yẹn kọ́ mi iṣẹ́ mi. Ẹ bá mi dáwó yẹn jàre, ẹ bẹ̀rẹ̀ ní yẹn jàre. Àwọn aláàsì. Ẹ ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́, ẹ bá mi gbowó jọ. Ẹ bá mi gbowó jọ mi, ẹ dáwó máa páàkì, ẹ dáwó, ẹ máa gbàjọ náà. Mo sọ pé kẹsàn-án pé mú change dání, ò ní change lọ́wọ́. Èyí náà yìí sí ẹ̀dẹ̀ ń dúró dẹ̀ ń wò mí. Kí lẹ wí? Ok. Òun dà. Àfẹ́síwájú o, wọ́n ti pé o. Gbogbo ẹ̀rọ làwọn ìgbà yẹn pé àfẹ́síwájú wa náà. Alákùnkọ kò sí. Àmàdí ọkọ kò sí. Ẹ wá kí ló fowó yóò pé náà.
Àlàyé àwa ti sanwó, ẹ mọ̀kọ́ tẹ̀ ń wà.
Kí lẹ sọ? Àníkàn wà ṣé mo ṣe ń gbèrò ni.
Ẹ máa ní sùúrù. Ẹ mọ èrò tẹ́ gbé ni. Ẹ ṣáà lè dá, ẹ ṣáà lè ṣọlá wájú yín, ẹ mọ̀kọ́ tẹ̀ ń wà.
Ọwọ́ ikú yàn kan sẹ́ ẹ̀ẹ́dẹ̀ pé kú ẹ̀rẹ́ tó wà iwájú olóṣìṣẹ́ orí kí fèsì rẹ̀ ẹ̀ iwájú lè dàrẹ́ àlọ́wọ́ yóò pè é. À ń tí owó tí yín kọ́.
Lẹ́lẹ́kẹ̀ lò. Àwọn kọ́lá sanwó fún wọn ni.
Ó dàbí pé ẹ mọ bó ṣe ń lọ, màá kẹ́ mọ́ sí sí. Ó dàbí pé ẹ mọ bó ṣe ń lọ, màá kẹ́ mọ́ sí sí. Ṣé Ádàmúlẹ̀ pè mí, ó dàbí ló ṣì ń gbogbo.
Èmi kọ́ ni wọ́n kọ́ sanwó fún yín ni.
Ẹ̀wọ̀n máa bọ́ sí ìbàjẹ́, àlọ́ mi ò pé ẹni méjì máa lọ.
Ẹ mọ̀ ní fẹ́ kọlu mọ́tò bẹ́ẹ̀.
Ìbọn ni mo ń lọ, ọ́ mi ò pèsè.
Tí yín pọ̀ o, àti dé bus stop náà.
Èèyàn mẹ́rin sọ́wọ́, èèyàn mẹ́rin owó mẹ́rin lẹ́yìn, ọkùnrin ọ̀kan.
Ẹ mọ̀ pé àwọn tẹ́ ti gbé tẹ́lẹ̀ ni.
A ti fún yín lówó pé sẹ̀, ṣé ẹ mọ̀kọ́ tẹ̀ ń ṣe?
Ọkùnrin ọ̀kan yàrá.
Ẹ jẹ́ calculate tó wà lọ́wọ́ yín.
Gbogbo
Ṣé òun wà ní wa ni?
Àìwá ìwé ìwà. Ó dàbí pé oníkálukú yín ẹ̀ mọ̀ bí tẹ̀ ń lọ. Kò tó ọdún ní bá kó yín lọ. Ó dàbí ló sì yín ẹ̀ mọ̀ kò tó ọdún ní bá kó yín lọ.
Ẹ ti sáré jù.
Orí ní bá kó yín lọ, ẹ̀ ṣe èrè.
Báwo rí náà? Ara mọ̀ ìyá kò máa ní kọ́ńdọ̀tọ̀.
Kọ́ mi iṣẹ́ mi, orúkọ mi iṣẹ́ mi, ṣùgbọ́n kọ́ mi iṣẹ́ mi. Orí tí òpó máa pé.
Ó wà, ó wà, ó wà, ó wà.
Pásítọ̀ mo lọ ṣe bọ́lẹ̀, pásítọ̀ mo lọ fẹ́ bọ́lẹ̀. Àlọ́ mi ò fẹ́ bọ́lẹ̀, pásítọ̀ mo lọ ṣe kan.
Alo wà.
Ṣé ti jẹ́ bá di ni?
Ìwọ́n tó rẹ̀ yìí lọ sanwó. Ìwọ́n tó lọ sí àìsí kò. Ó ní ẹ̀yin tó kù.
Ẹ kà máa lọ sí ibi. Mo dá kọ bọ́sọ̀ fún yín.
Aláyé ẹwà ẹ̀bọ́ lẹ̀ ẹ̀ ló fi mọ́tò tó lé ẹ̀ níbi tẹ́ ń lọ ni. Last bus stop rẹ̀ jáde, wọ́n ní ẹ̀wọ̀n ní má bínú mi tẹ́ ń sọ fún mi. Ẹ kọ́ sí kẹ́ bọ́lẹ̀ jọ. Má bínú mi lè bá mi sọ yẹn náà. Ẹ̀jẹ̀ last bus stop ẹ̀ bọ́lẹ̀, ẹ̀já wèrè ni. Ẹ̀já wèrè ni ọ̀rọ̀ yín wà ní. Àbí ló ṣù eléyìí náà.
Kí ló happen?
Ṣàmánù aláyé mo gbé tán mo ka tọ́ọ̀lì lọ́wọ́ yẹn sí máa ń ga tó tókè báyìí fún ẹ̀ ní aláyé Ṣàmánù.
Kí ló happen? Ṣáájú bugbàjẹ́. Oyè ẹ kórìí nìyẹn, ṣáájú bugbàjẹ́.
Ọ̀pẹ ní bọ́lọ̀ aláyé mo ṣáà ti mo lọ gbogbo yín tó tọ̀ yẹn.
Ẹ̀yà bàbá jọ pé a.
Ilé ìdí kan lọ gbogbo tó wà lára mi lọ́mọ nígbà ìbàlá yẹn.
Ọ̀nà ni àwọn ẹgbẹ́ kí ló ṣẹlẹ̀ ó lélẹ̀.
Ó wàá fèdè ní aláyé.
Ẹ kò pé.
Àlàyé iṣẹ́ ti rí lọ́wọ́ ìdá sọ́nsàn nǹkan tó kọ̀ ápò ní gbòòrò ní kò tiẹ̀ yé mi mọ́. Tí bá kàn lọ láyé tírípù mẹ́rin bíi márùn-ún bẹ́ẹ̀ tó máa dé máa káwọ́ báyìí, ó yẹ máa ń dín Space kan ni mímọ́ tó ń hápùn àwọn tí mo dẹ̀ ń kó sínú wọn tó dáa ẹ̀dá owó jọ wọ́n dẹ̀ ń da mo dẹ̀ ń gbà tó bá dẹ̀ wọ́n kà owó yóò lè ní pé wọ́n wájú mi aláìkò tí ẹ̀ yé mi kan mọ́.
Ṣé ń gbọ́ ọ̀gá tó ń sọ lẹ́nu?
Ọlọ́run ẹ́
Dọ̀nà, ṣé ń gbọ́ ọ̀gá tó ń sọ lẹ́nu?
àlàyé
Gbogbo kókó onúwe ìròyìn tó ń sọ yìí, ṣé mi ló mú wá fún ṣá?
àlàyé
Kí ló ṣí ẹ̀? Kí ló ṣí ẹ̀? Ó ti ń di lemọ́lemọ́ ẹ̀ o. Ó máa bí. Ìjẹta owó pè. Last week owó pè. Torí mo gbà fún ẹ last week, mo gbà fún ẹ ìjẹta. Ṣé ẹ kó tún wá sí ìbà kó má pè ní? Jọ̀ṣẹ́ mo bà tiẹ̀ jẹ́ ni?
àlàyé àlàyé
Ṣọlá ìburúkú ni ẹ ni? Kí ló ṣe é gan?
ṣàmánu
Kí ló ṣe ẹ? Ṣé mo ní kó má gba kọ̀ǹdọ́tọ̀ ni? Ẹ̀ẹ́mélòó ni mo ti sọ fún ẹ pé kó gba kọ̀ǹdọ́tọ̀ kẹjọ máa ṣiṣẹ́ tó wá fi tiẹ̀ tó wá fi ń kó bá mi. Wo bí tí owó yóò bá pé 750 yẹn tí mi bá gbà tí máa fomi ṣọ́ ẹ lọ́wọ́ pèmí lọ́mọ àlè jẹ́ kówó ìpè títí rọlẹ̀ dàpọ̀ lórí burúkú ni ẹ.
èrò àlàyé má ṣe bẹ́ẹ̀ àlàyé kan tó àlàyé rẹ̀ kọ̀dọ́tọ̀ tẹ̀ ń sọ iná àwọn bọ́ìsì yẹn náà lórí burúkú ni wọ́n àlàyé tí máa ní kọ̀dọ́tọ̀ sí ìlàsọ ọṣẹ́ ní fún mi ìmọ̀ kan tí mò ń ṣe kó bá lè pín náà mo yẹn ṣe wọlé fún yín àlàyé. Ó ṣáà lè pé àrídọ̀ fìdí náà àlàyé yìí kí ló tún wáyé báyìí sọ́ọ́rù ẹ̀ sí mi ò yà wẹ̀rẹ̀ ni sọ́ọ́rù wá ní ẹ fẹ́ jà mí lólè yìí ó yà kó kó kó.
Brother, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí. Mo fẹ́ rí. Ẹ ní. Rárá, mi mo á mówó yín, mo kàn fẹ́ bú yín fún kankan ni.
Ìlànà àkọlórí burúkú ni ẹ̀ ń kó bá mi iná ìdílé yìí ológun ni yín yá orí ẹ̀ máa pé sí ẹ̀ yẹn sí kí ló fẹ́.
Ẹ má bínú, I'm just thinking pé is it possible kẹ́ avail mi ní opportunity kí n máa bá yín conduct while tẹ́yìn drive?
Ìtumọ̀
Mo mean pé as in pé kẹ́yìn máa ṣe driver, kẹ́mi máa ṣe conductor yín.
ìwọ ló wá mú ìbò lẹ́nu ẹ̀ ló wá dalẹ̀ kò sílẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn ìwọ kọ̀dọ́tọ̀ àwa bọ́ọ̀sì ló ń pè léyìí bọ́ọ̀sì ló ń pè kó ṣe inú báǹkì kó ṣe báǹkì indọ́sítì yín tẹ̀ ń lọ àwọn lè ṣe é nígbà yìí ọ̀ àlọ́ lè ṣe ọmọ yẹn múra wọ́n tó wọ ṣẹ́ tó wọ jíìn tó wọ ṣùkùtù tẹ́sẹ̀ báàgì àpò tó gbé dání máa gba báǹkì lọ́kọ̀lọ́kọ̀ tí wọ́n ń bẹ̀ ó lè ṣe nígbà rárá ó ti yí ẹ.
Mo lè ṣe. Mo mọ̀. Mo lè ṣe. Mo lè ṣe. Mo lè ṣe.
Wà ó yà wèrè náà wà má wà ara kọ mí o ara kọ mí o.
Mo dẹ̀ lè ṣe o.
Ọlọ́run àlàyé àlàyé.
Mo lè ṣe o, mo lè ṣe o bọ̀.
Pípẹ́ kọ́ ni ìṣùkú tó ṣàti débi tó lọ. Ó yá, ẹ rọra gbé o. Ẹ má jẹ́ kó dànù o. Ẹ rọra. Ó yẹ wá gbélé yìí, ó wúwo. Ó wúwo. Ẹ ata ló wà níbẹ̀, má jẹ́ kó epo yẹn dànù o. Ẹ rọra. Ẹ ṣé. Ẹ wá mi kí àǹtí o, ẹni bẹ́ẹ̀ máa wá nírọ̀lẹ́.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi tó máa ń jẹ́ sè, àǹtí mi aláṣẹ, àǹtí mi rárá tí bá kàn ti ń rí inú máa ń dùn ní sẹ́ẹ̀.
Ṣẹ̀san. So ìwọ lè wá síbí báyìí. Ìwọ tí mo rò pé kó bá mi ra gas tó sá lọ, ó ṣe wá ń wá. Ó wá mú ṣíbí dání àti ke. Ẹ́ ó wá mú ṣíbí dání àti ke ń sè.
Ẹ má bínú.
Ó yá, kí ló fẹ́?
Àǹtí mi lọ, àtọ́làtọ̀ láyé bàdàn. Ìsàlẹ̀ pọ̀tù gan, ó sì ṣe jẹ, mi ò mind anything.
Èmi á ṣe tèmi fọ́lọ́run. Ṣé mo ti fẹ́ lóúnjẹ kó tó bá mú spoon dání?
I always die.
Àtẹnu. Ọlọ́run yọ ẹ́ pé mo bóúnjẹ lẹ̀ sílé. Ọlọ́run yọ ẹ́, mo ti mọ̀ pé máa wá. Jẹ́ kí n wá sọ̀rọ̀ kan fún ẹ. Life is not all about mua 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 mua. Èmi rán iṣẹ́ ń yọ sí ó sá lọ. Bá fẹ́ wá ṣèkà fún ẹ kí n má ra fún ẹ lóúnjẹ yìí kọ́. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe gbẹ́ lẹ́yìn sí àtúnú ẹ. Má ṣe tèmi fọ́lọ́run. Àtẹnu.
Àǹtí mi rẹ̀. Àǹtí mi, ṣé mo tiẹ̀ lè rí bí 100 naira, 100 naira ọ̀kadà?
Kí ni? Ṣògbádùn. Tí bá gbá ẹ.
Àǹtí mi rẹ̀.
Ó lè.
Yeah, mo ti rí proposal yẹn. I saw it. Yes. Oh, look nice. Oh, wow, convincing enough. Actually, land yẹn tó wà ní Ẹ̀pẹ́ Expressway. Adjacent, exactly, adjacent filling station yẹn, ìyẹn la fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀. Then màá wá move lọ sí Beachwood Estate.
Good afternoon, Mr. Johnson.
Yeah, good afternoon. Sheriff Jen, sáré pé ẹ padà. Yeah, màá pè ẹ́ nísìn, láìpẹ́. All right. Ah, ah, Dayo, Dayo, how are you?
Hi.
Oni lucky, I was actually heading out.
Fine.
Okay, so what did you bring for me?
Ó ti dá. Mo ní kí n wá fi àwọn ọjà tuntun yìí. Mo ní kí n wá fi hàn yín ni. Mo ní àwọn nice boxers.
Oh, yeah.
Mo ní àwọn singlets tẹ̀ máa ń like yẹn náà.
Oh, well, mélòó la fẹ́ kúkú wọ̀? Ó mọ̀ nǹkan tí mo like now. Ó mọ̀ nǹkan tí mo like láti rà.
Ṣo fẹ́ sọ pé o mọ̀ pé mo like ẹ ni? Ẹ àbí gbogbo ìgbà tó máa ń kó boxers wá fún mi, tó ń kó gbogbo ẹ̀ wá tí mò ń rà, tó ń kó singlets wá fún mi tí mò ń rà, mélòó ni mo fẹ́ wọ̀?
Nǹkan tẹ́ ń sọ. Ọ̀,
Ẹ o mọ̀ pé ìwọ ni main reason tí mo fi ń rà ni. Alright?
nǹkan tẹ́ ń sọ ò yé mi o.
Nǹkan tí mò ń sọ ò yé ẹ. Ọ̀dà, Dayo Ṣòro, mo fẹ́ date ẹ.
Ẹ fẹ́ date mi kẹ̀?
Yeah.
Ìyàwó yín wá ń kọ́?
Èwo ni ti ìyàwó mi ń bẹ̀? Ṣé ìyàwó mo sọ fún ẹ pé ìyàwó mi máa complain ni? Listen, I'm the man of the house. Ẹ tó bá wù mí kí n fẹ́ four wives, five wives, it's my business. Ìyàwó mi ò lè sọ anything. Alright? Ọwọ́ ẹ ló kù sí báyìí. Ìwọ kàn sọ yes and that's it. Hmm?
Èmi ò fẹ́ wàhálà o.
Kò ní sí wàhálà. Eh? Kò ní sí wàhálà, màá tọ́jú ẹ.
Mi ò fẹ́ wàhálà o.
Sí wàhálà. Má worry, màá tọ́jú ẹ, okay? Okay, já wọlé bẹ́ẹ̀. Back in, back in. Alright. Thank you. Dayo, Dayo. Jẹ́ bẹ́ẹ̀ gbé dání.
Thank you.
Yeah.
Ó wá kún nǹkan kan sá.
Okay.
Ṣé mọ̀ pé èèyàn kì í wọnú omi tán kó tún kígbe òtútù o. Ẹ má tàn mí o.
Ó ti yé mi. Sórí wàá wá bá mi ṣe nǹkan tíntín. Sórí sà yẹn bá mi yọ kúrò. Àṣejù ni. Johnson ti wà okay. Alright?
Jọ jọ
Johnson, that's it.
sí. Ṣé kò yẹ ẹ ni?
Bọ̀ ṣé ọkọ lọ́kọ ló wá kàn báyìí?
Ọkọ bíi ti báwo? Wo, kò sí ọkọ anybody ní anywhere o. Àwọn wèrè tó kù níta ni a máa pín mọ́ra wa lọ́wọ́.
Ṣé o feel pé kíní dangerous ṣá?
Wo babes, èmi ti cross bridge yẹn already o. Ah, ṣé ká para wa ni? A ṣetán ní school, a rìnrìn títí títí, a ríṣẹ́, a create iṣẹ́ fúnra wa. A tún wọkọ̀ títí títí, a tún rọ́kọ. Ah, sórí, eléyìí tí mo tún rí yẹn tún ní married man ni. Ah, ah. Àwọn single guys sọ́dẹ̀ wá ń ta wọn ready láti settle.
Báwo ló ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ Saheed sí? Ṣé bó wà pẹ̀lú Saheed?
Saheed.
Ọmọ alájà.
Sídán, ọmọ alájà, òun ló pe tó fi dá lálẹ́. Tí Saheed bá ń bọ̀ nílé mi, ó máa ń di condom dání ni. Ok, ṣó fẹ́ gbọ́? Ṣó ti rí bí tọkùnrin ti lo condom méjì fún ẹ rí?
Mo dáràn.
Ó máa ń wọ̀ lórí ara wọn ni. Wo babes, èmi ti rí Mr. Johnson o.
Anyway, bí mi máa tún ẹ, ọmọ kémi ò really like Saheed, ẹ mọ̀ pé ló burúkú èèyàn kan.
Ibi tí mo fẹ́ tẹ̀ pa sí ni mo wà yìí o, ọ̀dọ̀ Mr. Johnson ni o. Èmi ò ready láti máa ṣèdí bàlàbàlà pẹ̀lẹ́yìn ọ̀kan tí ò tí ì ready o.
Bọ̀ òun ṣèdí bòlòbòlò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo ṣèdí bòlòbòlò pẹ̀lú Mr. Johnson.
Ọ̀rẹ́ mi.
Babes mi.
Ah, ọ̀gá o.
Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì. Ọ̀yẹ́ máa ń pè ní ìyẹn àlàyé. Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì. Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì. Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì. Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì.
Wọlé pẹ̀lú change ẹ, wọlé pẹ̀lú change ẹ, wọlé pẹ̀lú ₦100 change ẹ.
Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì, Bọ́ládé Oṣòdì. Oṣòdì, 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 Oṣòdì.
Wọlé pẹ̀lú change ẹ.
Oṣòdì, Oṣòdì, Oṣòdì.
Ẹ̀ka mi ní sùúrù, àti sùúrù.
Wẹ́rẹ́, wẹ́rẹ́, wẹ́rẹ́. Ooo, ooo, bàbá yìí mo ti sọ fún ẹ náà wá. Iṣẹ́ kọ̀dọ́tọ̀ yóò lè ṣe sẹ́ ẹ̀. Wọ́n bá mi tó lè sìn mo sọ pé iṣẹ́ yìí iṣẹ́ gírọ̀gírọ̀ tó nírọ̀ ni. Iṣẹ́ fáìbọ̀ kan iṣẹ́ kọ̀dọ́tọ̀ náà ò lè gbọ́, ò kì í gbọ́rọ̀. Just one trip lásán ló gan mọ́tò tì. Tí wọ́n rí mọ́ṣọ̀nù gidi ńkọ́, wọ́n á tún bá bí mọ́tò fún mi.
Ọwọ́ mi yẹ̀ ni.
Ọwọ́ ẹ yẹ̀.
Ló yẹ̀ ń bẹ̀ yẹn, ẹsẹ̀ mi yẹ̀.
Ẹsẹ̀ ẹ yẹ̀. Ọ̀ ń kọ́ mọ́tò báyìí, ọ̀ ń kọ́ mọ́tò báyìí, wọ́n ṣe báyìí kọ́ mọ́tò. Ṣé o ní wọ́n fẹ́ kọ́ mọ́tò next time bẹ́ẹ̀ yẹn? Wọ́n wọ̀ báyìí, wàá kẹ́ báyìí, one, two, three, four, wàá dẹ̀ mú báyìí. Wọ́n kọ́ mọ́tò nìyẹn náà, sójà kí ló ṣe é náà?
Ọwọ́ mi yẹ̀ ni.
Wọ́n fara balẹ̀ kọ́ mọ́tò máa kọ́ ni náà. Ẹ́ ọ̀dẹ̀ ẹ̀ ṣe ìwé ọ̀dà kò sí wàhálà. Ilé ìjọ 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 ọ̀dẹ̀ kí ni? Mi ò gbọ́ yẹ̀bà. Wọ́n fẹ́ ṣe o tí forí gbálẹ̀. O ìforí gbálẹ̀, ó dà pé olóṣì ni ẹ ṣá. Alákọ̀ọ́bọ̀dẹ̀ ni ẹ. Ètò bá ti rí ètò pé àwọ̀ tó lọ́ọ̀ ní ìlàsọ, àwọ̀ àkóbá ni. Èlé òkú sọ̀nù ẹ o. Báńkì lọ́nu ẹ, báńkì kí lẹ bá pè báńkì lọ́sùn.
Ibẹ̀ lọ́nu ẹ, ó lè ṣiṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ o.
Tí ẹ gbé mi dìde.
Ọ̀rẹ́ ti yé mi. Máa wọ́n nìkan tí mo máa tó ní abẹ́ mọ́tò bẹ́ẹ̀ ni kówó. Yẹ máa ń kówó owó ẹ̀ wá sọ́ọ́rọ́ ẹ̀ sí mi ló jáwé rẹ̀ ni. Máa kówó mi jáde. Máa kówó jáde wá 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 gbá etí ẹ o.
Ọ̀gá mi, má ṣe bẹ́ẹ̀.
Àlàyé eléyìí ò kì í sọ̀nù ẹ o. Báńkì lọ́nu ẹ báńkì. Eléyìí ò jẹ́ fine boy ó ti yẹ ẹ́ sí. Àlàyé bọ̀ bẹ́ẹ̀ sẹ́yìn kò ṣe jáde mi ò lè gbà. Bí ẹ sì mo ikú máa pa ẹ̀ wọ́n tó sílẹ̀. Àlàyé, mo rí pé látàwọn tí mo ti ń wa mọ́tò yẹn, mo rí pé dáa pé leakage ẹ̀ ti jò again. Gbogbo bí ṣe wà báyìí, mo kọ pé ẹsẹ̀ kàn ń gbọ̀n, ń gbà, ó kàn ń gbá gbogbo, ó ń gbá bọ́dì mọ́ra àwọn mọ́ra mọ́tò ni.
Ṣé ọ̀nà gbọ́ nǹkan tó ń sọ ń sìn? Ṣé ọ̀nà gbọ́ nǹkan tó ń sọ ń sìn? Lórí ṣé wà nìkan ni? Kí ni mo rà ń gbà ẹ̀ náà? Gbogbo ìgbà máa ń change leakage, máa change ball joint, máa change bushing. Last week mo sì change absorber. Ṣé fẹ́ máa gbówó lọ́wọ́ mi, ṣé mo mú mi ṣeré ni?
Àlàyé, mi lè máa mú yín ṣeré náà, ẹ mọ̀ pé gbogbo ọ̀nà yóò dá mọ́. Ọ̀nà tá à ń gbà, ọ̀nà yóò dá ọkọ̀ tó ti pọ̀.
Ọ̀nà wo ni ó dáa? Ọ̀nà wo ni ó dáa? Ọ̀nà tó jẹ́ pé àwọn ìjọba ti ṣe láti bẹ̀rẹ̀ títí dópin. Ọ̀nà yẹn ni ò dáa. Àbọ̀nà táwọn ikọ̀.
Àlàyé, ìbẹ̀rẹ̀ lẹ́rí ẹ̀rí parí.
Ṣé wà nìkan ló ń wa mọ́tò lọ́nà yìí?
Àlàyé, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rígbẹ̀ ni.
Ibo ló ń jẹ́ gbẹ̀gbẹ̀?
Gbẹ̀rígbẹ̀ lókè lọ́hùn yẹn, ọtí de ogun ọ̀nà bẹ̀rẹ̀ tí jẹ́ kínní.
Ẹ ṣé ọ̀nà gbẹ̀rígbẹ̀ ló wá ń ba mọ́tò jẹ́ ni?
Àwọn ló ń jà, àwọn ló ń já gbogbo ọjọ́ ìjọba gbà. Àlẹ́ yìí.
Mo gbọ́ jáde.
Èwo lẹ́yìn?
Kí ló fẹ́?
Àwọn ni mo wá wà, mo gbọ́jà wá fún yín ni.
Fún ta ni?
Ṣẹ̀ṣẹ̀ ń mú ni.
Ṣé bá kó bá mi, ṣé bá kó bá mi níwájú ṣọ́ọ̀mà mi ni? Bá kó bá mi ni? Ṣé mo mutí ni? Mo mutí dráìbù ni? Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ gan?
Ṣẹ̀ṣẹ̀ ń mú ni. Tẹ́bàtẹ̀ ní bá mi rajà, ẹ ṣáà ní nǹkan mi tẹ̀lé rà.
Kí ni fẹ́ lára ẹ̀?
Ẹ farabalẹ̀ jàre.
Hello, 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 hello. Wo bí? Màá ní kọ́ lé ẹ kó ń garage. Màá ní kọ́ lé ẹ kó ń garage. Ṣorí pé lórí burúkú ni wọ́n mọ̀ yìí. Ó mọ̀ pé driver lọmọ yìí. Ó dẹ̀ ní kó máa mele tó bá ti mele tó á tún wá lọ drive. Á lè pààyàn sáà lọ́rùn àbí.
Wọ́n ń béèrè ní ṣé kí n má tajà fún wọn ni.
Ìdíjú mi kí tó lajú mi kò kúrò mi báyìí sìn.
Mi tí ẹ kí mú àlàyé mi kí.
Mo ní àbórí ẹ burú.
Kí ni fẹ́ rà lára ẹ̀? Kí ni fẹ́ rà lára ẹ̀ eléyìí?
Ṣé ti rí nǹkan tó ń ṣe?
Àlàyé mi kan.
Gbogbo owó búṣì, gbogbo owó líkèjì, ibi tó ń ná sí ni, ibi tó ń ná sí ni àbí.
Ọlọ́sìn ọlọ́kùnrin olórí burúkú lẹ́lẹ́yà lọ́yà ọmọ ẹ̀mọ́ ẹ̀ máa ṣe nìyẹn.
Kò sí wàhálà. Wàá dé wà lọ́wọ́ mi ò pé ó kù 750, ó kù 300.
Àdìjà.
Ọ̀gá mi, ẹ káàsán.
Kí ló ń sọ? Tàtúlẹ̀ lẹ́yìn kí ló ṣẹlẹ̀ táwọn èèyàn tiẹ̀ ń wọlé síbí?
Tèmi kọ́ńdọ́tọ̀ ló ṣe olórí burúkú. Wá kí ló ń wá, kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́?
Ẹ má bínú, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, it was actually beyond my comprehension. So mo ń wá Mr. lè tún jẹ́ ká continue pẹ̀lú iṣẹ́ wa ni.
Àwọn ọmọ pẹ́, àlélẹ́.
Kọ́ńdọ́tọ̀ ni bàbá tó jábọ́ lẹ́yìn mọ́tò mi rèé.
Ẹni tó jábọ́ lẹ́yìn mọ́tò rẹ̀, òun ló wá ń sọ ìbò bí ọ̀pẹ rẹ̀ yìí.
Ọlọ́run. Àlàyé, díẹ̀ ló kù sá. Nígbà pàpà ìdánù sẹ́. Ó fẹ́ mórí wá bí mọ́tò ni. Ọ̀pọ̀lọpọ̀ lọ́nà ara mi. Àlàyé, ọba tí wàá gbé yín o. Ọlọ́run, ọba tí wàá gbé yín o.
Kí ló sọ? Ọmọ á gbé mi.
Ọba wàá gbé yín.
Àbí lórí burúkú ni ẹni? Ṣé mi àti ẹ̀ lájọ wa mọ́tò ní àbí èmi ló ń ṣe kọ̀dọ́tọ̀ fún tó fi máa gbé mi?
Ta ń lọkọ̀ àlàyé?
Èmi ò lọkọ̀.
Ẹlẹ́ni mọ́tò.
Ẹ olórí burúkú ni ẹ.
Orúkọ ẹni wà nínú particulars.
Ó ti gbàgbé ni. Ó ti gbàgbé pé àwọn èèyàn tó ṣe gàrántọ̀ fún ẹ. Mo sì ní nọ́mbà wọn lọ. Tí wọ́n bá sá lọ, máa pè wọ́n, máa gbé wọn.
Àti olórí burúkú ni. Lóko ló sì yẹ báyìí sí. Kó o mi sẹ́wọ́n kó bá mi ni.
Ẹ mọ bí tó ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n wa, ṣe rí iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ yìí, kò ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ṣe o, kò ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ dá yíyàn látọ̀run. Bóyá kẹ́ wáṣẹ́ sí microfinance, àbí kẹ́ wáṣẹ́ sí bank, àbí kẹ́ padà sí school kẹ́ lọ ṣe lọ́ọ̀yà. Ẹ fi iṣẹ́ lọ́ọ̀yà yìí, ẹ fi iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ yìí lẹ̀.
Ọ̀gá mi, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, assist me in any way.
Ọ̀yá kó mi. Wọ́n máa fọ́ kó mi. Ọ̀yá kó mi lè kó mi lọ.
Parẹ́ bí so.
Kó mi lọ sẹ́ kó mi lọ. Ọ̀yá kó ló sì ní ẹni.
Wọ́n ní kẹ́ parẹ́ bí so, kí ló ṣe ẹ́? Oṣù dìgbà tó bá fọ́kàn mọ́ ẹ lórí àbúrò burúkú lélẹ́yìí.
Ọ̀yá mi lè. Ọ̀dà mi mọ̀ kó wéré mi mọ̀.
Ó ti yé ẹ, ìgbà tó wá sọ́dọ̀ mi mi ìwà kọsẹ̀já yé olórí burúkú ni ẹ, wọ́n ń tẹ̀lé wọn láti lè yín.
Àlàyé.
Olórí burúkú alákọ̀ọ́kọ́ wọ, olórí burúkú ẹlẹ́ẹ̀kejì wà. Ṣé wọn kọ́ ló máa fi gbàbọ̀dẹ̀ fẹ́mi báyìí?
Àlàyé mi kọjá rẹ olórí burúkú lọmọ yẹn jáde.
Ṣé máa tó ṣẹlẹ̀?
Ọlọ́sìn lọmọ yẹn. Ọ̀dà.
Èmi ni mi tètè fura, èmi kàn máa yẹra fún ẹ, ó yá sún.
Àlàyé mi lè sùn.
Mo ní o sún sẹ̀, mo ní kò sún sẹ̀, kí ó ṣẹlẹ̀ gan?
Àlàyé mi lè sùn. Àtijọ́ àtijọ́ rò pọ̀ àlàyé.
Ṣáró ẹ sí mi, ṣáró ẹ sí mi ni.
Àti rò pọ̀ àlàyé mi lè sùn jáde. Àtijọ́ rò pọ̀ jáde mi lè sùn.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ gangan?
Àwọn asẹ́sù ẹ̀yẹ láyé dà. Ẹ̀yẹ ní tó kọ́ wáyẹ alákòóbá ni. Ó dà láyé ìfẹ́ wọn ṣá.
Kí ni?
Ọmọ yẹn gan ló ń wà o.
Irọ́ ni, olórí burúkú ni ẹ, èmi kọ́ ló wá, èmi kọ́ ló wá.
Ẹ̀yin ló ń wá sí Ọlọ́run. Àlàyé Ọlọ́run ọ̀dà àlàyé.
Ó lè ta ní mi ní fún ẹ lọ́wọ́ kankan, mi lè fún ẹ lọ́wọ́ kankan.
Ó dà ó jà mí tó ń jẹta pé dàfẹ́ àlàyé mi fẹ́ pé fáyín bọ̀ èèyàn fẹ́ mọ̀ sẹ́ Ọlọ́run àlàyé.
Ní ṣe wo bí ní ṣe ṣìnà kò sọ̀rọ̀ tó máa sọ, ó lè rówó kankan gbà. Mánéjì mọ́tò yẹn bẹ́ẹ̀ di next week.
The next week.
Ẹ pọ́ kọ́kọ́ wá fún mi kó wá róúnjẹ fún mi.
Mi tí fóònù mi ring ká. Kí èyí kan pè mí pè mí pè mí. Ṣó fẹ́ kó bá mi ni? Ah, babe.
Yeah.
Sweetie.
Yes.
Mo fẹ́ sáré jáde, mo ń bọ̀.
O fẹ́ jáde lọ síbò? It's past 8 o.
Eh, tó bá if it's past 8 nǹkan, ṣó wá late bẹ́ẹ̀ ni?
Ah ah. Honey, but tó bá dé láti ibi iṣẹ́, o kì í jáde padà dé, ilẹ̀ ti ṣú.
Eh, actually, mo kàn fẹ́ sáré attend to one or two. Má worry, mi ní pẹ́, okay? Hmm? Mo ń bọ̀. Hmm? Mo ń bọ̀.
Hello?
Hello, ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Ẹ obìnrin ní ṣá. Gbọ́, ṣé ìwọ ni ọkọ mi fi dín director save orúkọ ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? No, you tell me. Kí ló dé tó fi cause disturb ọkọ mi tó jẹ́ kó gbádùn?
Inú mi dùn wípé ẹ̀yin fúnra ara yín lẹ kọ́kọ́ wá mi wá. Torí pé bó pẹ́ bóyá ẹ máa mọ̀ mí náà ni. Anyway, èmi ni new wife ọkọ yín.
Shut up your mouth! Gbẹ́nu burúkú ẹ̀ sọ. Ìwọ ni ìyàwó ọkọ mi kejì mi ti bá wà bórí ẹ̀ ò pè. Ẹ̀rọ àwọn ọmọ onídọ̀tí, àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ játijàti òṣì.
Ah, ẹ má bú mi o. Torí ẹ lè bú mi lọ́wọ́. Èmi dẹ̀ lè bú yín lọ́wọ́ tó pọ̀ rẹpẹtẹ. Gbogbo nude pictures yín bíi mẹ́ta ló wà lọ́wọ́ mi. Gbogbo bí gbẹ̀rẹ̀ mi ṣe kún ara yín. Gbogbo bí làpálàpá bó ṣe wà ní gbogbo ara yín. Gbogbo bẹ ṣe máa ń sùn lẹ́yìn ọkànyọ̀kan tẹ máa ń lanú lẹ̀ báyìí. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Tẹ bá wá ṣe bálabàla, màá bá yín post ẹ̀ sórí social media. Mi ní bá yín fi filter sí. Màá tún wá ní káwọn ọmọ mi tí wọn kì í sùn tó jórí social media lọ ń gbé, màá ní kó bá mi bẹ̀rẹ̀ sí ní bá yín repost ẹ̀ láàárín 5 minutes. Ẹ popular jowó lọ. Torí eléyìí, ẹ má sọ ju gbẹ́nu ẹ sọ̀rọ̀ tó sọ yẹn lọ o. Mo fún yín nìyẹn. Ọ̀rẹ́ mi.
Ayọ̀, ṣé wà?
Mo wà okay.
Pẹ̀lẹ́.
Ó ṣe jàre. Ọ̀rẹ́ mi, mo mà rí ìmọ̀lẹ́ ni.
Èèmọ̀. Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó Johnson mà ló pè mí.
Wàhálà nìyẹn o.
Wàhálà bíi ti báwo? Ṣé o mọ̀ pé risk ní everything nílé ayé yìí ni? And nírú situation tá a wà yìí, tóbìnrin ò bá take a risk, á kọ́ remain single for life ni.
Àmọ́ ṣé òfin pé eléyìí léwu?
Ewu? Kò séwu kankan bẹ́ẹ̀. Tó jẹ́ pé Johnson gan ti ń pè mí látàárọ̀, ó ti ń bẹ̀bẹ̀.
Ó pè ẹ́?
Yes, no.
Ó bẹ̀bẹ̀?
Ó ti ń bẹ̀ mí látàárọ̀.
Ah, ìyẹn gan gbà yẹn o.
Wo, ìyálé tí mojú ìyàwó nìyẹn. Case closed.
Ayé òde já.
Kí ló fẹ́ já mi láyà? Wo ọ̀rẹ́, ìyẹn tí ẹ̀kọ́ ni mo bá wálé ni. Next week Friday ni birthday baby mi.
Baby, èwo tún ni baby?
Johnson, of course.
Johnson.
Yeah now. So mo máa fẹ́ kó bá mi organize oúnjẹ díẹ̀ fáwọn team ẹ̀ ní ọ́fíìsì.
Okay. Kò sí wàhálà.
Àbó ò ní lè ṣe ni?
Ah, kí ló ṣe mí tí mi lè ṣe? Ṣe bí iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Máa bẹ́ẹ̀ ṣe, o ṣáà máa sanwó.
Of course now, máa fún ẹ lówó. So jẹ́ kí n mọ bill mi.
Máa bẹ́ẹ̀ ṣe.
Màá send owó sí ẹ.
Kò sí problem.
Ajé àwa.
O ti ń lọ ni?
Yes now.
Bèbí ìnáyàṣà, ọkọ ọlọ́kọ.
I think I have time for your nonsense today. You
Johnson, Johnson, Johnson! Ibo ló lọ? Mo fẹ́ fi dá Fẹ́mi nìkan lẹ́nu lé. Ibo ló ń lọ náà?
Tí bá fi ẹlẹ̀ sílé ńkọ́? Ẹ́ tí bá fi ẹlẹ̀ sílé ńkọ́? Now listen, tó bá tún question mi, tó bá tún question mi.
Uncle, ẹ káàsán.
Káàbọ̀.
Ah ah. Sister mi, kí ló dé sọ́nà yìí ni? Kí ló ṣẹlẹ̀?
Jọkẹ́,
Ma.
tí Johnson bá nà mí, mi ìbá bí ìfẹ́ o.
Kí ló wá dé?
Johnson ti ń kẹgbẹ́kẹgbẹ́ o. Ó dà kọ́ ọmọkùnrin, ó ti ń rìn ìrùnkùn ẹ̀.
Ẹ pé Johnson ti fẹ́ bẹ̀rẹ̀ ṣìnà.
Uncle Johnson ṣe bẹ̀rẹ̀ ṣìnà kẹ̀? Wọ́n ti ń ṣe ṣìnà tipẹ́. Èmi ò kàn sọ fún yín nítorí mi fẹ́ dalé yín rú. In fact, Uncle Johnson sì gbóbìnrin wá sí bá wa. Tójú wájọ kojú báyìí, èmi gangan ni mo serve wọn, mo kàn sọjú nù bíi pé mo mọ̀ wọ́n rí ni. After them, mo ti rí wọn bí ẹ̀ẹ̀mejì àbẹ́mẹ́ta pẹ̀lú obìnrin. Mi kàn sọ fún yín ni o, sister mi.
Jọkẹ́, Jọkẹ́, ó dẹ̀ fẹ́ máa gbẹ̀bọ̀dé fún mi.
Bí ti báwo, sister mi?
Kí ló dé tó sọ fún mi?
Ah ah, mo lè sọ fún yín náà. Tí bá sọ fún yín, ṣé mo tún lè ń ṣe ni àbí mo dàrú? Mi lè sọ fún yín. And besides, sister mi, ẹ̀yin lẹ fà á náà.
Èmi jọ lọ́nà wo? Wípé mi ìtọ́jú Johnson tó ṣé tí oúnjẹ tí mi ìfún jẹ ni, àbí tí ilé tó wá síbí tó dọ̀tí, àbí tí wípé mi ń jókòó sílé mò ń rìnrìn kùnrin, àbí tí patí tí mò ń lọ káàkiri, àbí tí ẹgbẹ́ tí mo dá sílẹ̀ tí kò jẹ́ kí n ráyè tọkọ? Lọ́nà wo? You tell me, ọ̀nà wo mo fi fà?
Sister mi, ìyẹn kọ́ ni mò ń bá yín sọ. Ẹ̀yin náà, ẹ wò bẹ́ẹ̀ ṣe múra. Ẹ máa máa rorò mọ́yà káàkiri inú ilé. Sister mi, ẹ lè túra ṣe. Wàhálà wo lẹ̀ ń ṣe gangan? Àwọn ọmọ tẹ kúkú bí kò ń ṣe pọ́n gbé pẹ̀lú yín, kò ń ṣe pọ́n àwọn ọ̀nà jẹ́kẹ́ ráyè túnra ṣe. So kílé tẹ̀ múra báyìí, kílé tẹ̀ máa ṣe tẹ̀ ṣera yín báyìí? Ẹ sister mi, ẹ̀yin náà ẹ wo òrùn, ẹ wo ohun tẹ́ dé sórí. Níbi táwọn ọmọ ti ń ṣe bone straight, ẹ̀yin gbé jàgàjàgà kọ ẹ̀ sórí ẹlẹ́ṣẹ̀run. Ẹ wá ní wọ́n ń ṣe ṣìnà. Báwo náà ṣe ní ṣe ṣìnà, sister mi? Ọ̀ ṣó tán, wọ́n yọ wig, ẹ̀ tún wo tabẹ́. Ẹ wò ìtàn gbé sábẹ́. Sister mi, ẹ ní láti jára yín. Àwọn ọmọ ọ̀sìn dẹ̀ nìyí, àwọn ọmọ married man, obìnrin tí ò bá ti lè túnra ṣe fọ́kọ, tí ò lè tọ́jú ọkọ, ọ máa gbà á ni. Ẹ́ ọ.
Alábàjọ.
Kí ló dé?
Ó ní kan tó máa ń fẹ́ fi fóònù ba ayé Johnson jẹ́ báyìí.
Okay.
Ó save orúkọ ẹ̀ as the director.
Oh.
Ah, Jọkẹ́, àwọn ọmọ yóò lè polójú o.
Ma. Oh.
Àwọn ọmọ kọ́mọ, àwọn ọmọ àṣà làwọn ọmọ yìí. Lẹ́ni tó yẹ pé kíyẹn máa sọ fún èmi, òun ní nude pictures èmi lọ́wọ́. Anyway ṣá, gbogbo ara tó ń describe èmi kó mọ̀ pé kì í ṣe picture tèmi. Photoshop ló máa jẹ́ torí mi ní ìlà lára, mi ní máàkì kankan. Oníkálukú ló mọ ibi tó ti ní gbẹ̀rẹ̀ bí. Johnson náà dẹ̀ mọ̀. So á jẹ́ pé bóyá Photoshop àbí nǹkan kan nìkan tó rí yẹn. Ah ah.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, sister mi, ẹ fine, bọ́ ẹ jọ̀ọ́, ẹ túnra ṣe. Tẹ́ bá lè jára yín, mi máa já yín, ẹ túnra ṣe. Ẹ túnra ṣe, ẹ jáde, ẹ ṣe pedicure, ẹ ṣe facials, ẹ ṣe body scrub. Èmi gan bí mo ìwà ilé tí mo ní kò tí ì tó, mo máa ṣe surgery. Tí máa kàn ra ní ìsì kékeré kan, kí lẹ́yìn wá ń bá káàkiri? Ẹ ti bímọ tẹ fẹ́ bí tán, kẹkọ̀ọ́ máa gbádùn lókù. Ẹ wá sọra yín darúgbó. Ẹ̀yin náà ẹ wọ aṣọ, ẹ wo nǹkan tẹ wọ̀. Gbogbo aṣọ ló ti rún mọ́ yín lára yìí. Ẹ kò sẹ́ni tó ní pé ẹ fine. Bó inú ẹ túnra ṣe, ẹ sọ wig yìí nù. Túnra ṣe, ẹ sọ́nù, ẹ rà mí.
Ẹni lọ́kàn ni tó ń dayán láàmú kiri ẹ̀ máa tẹ́ ni. Ojú mi ò gbọ́dọ̀ lọ rárá. Bọ̀dá. Tìbí gbèlè tó ń gbèlè àánú ṣe mí ò bọ̀dá wa ò. Nǹkan bẹ lẹ́yìn sùnmọ́. Nǹkan bẹ lẹ́yìn ọ̀rọ̀ tó o bá mọ̀. Ó jẹ́ rọra ló gbà. Ẹni yóò tán tó ń wá bẹ́kùnbẹ́kùn kiri.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to me.
Happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday. Happy birthday to me.
Happy birthday to you. Happy birthday, my darling.
Oh, ṣe baby.
Ìgbà ọdún ọdún kan ni ò wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín, àmín, àmín,
Àlékún owó. Gbogbo ohun tó bá dáwọ́ ẹ lé báyìí ló máa yọrí sí rere.
àmín, àmín. Thank you.
Happy birthday.
Thank you.
I love you.
I love you more.
So, báwo la ṣe ń celebrate ẹ? Where are we going? Are we going out? Are we staying in?
Anyhow, tó bá fẹ́ ká ṣe what?
Yes.
Yes. Gbogbo nǹkan tó bá fẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ lẹ́nu. But first, màá kọ́kọ́ lọ bí iṣẹ́. Then tí n bá dé, a máa wá ṣe ìyókù.
Ibi iṣẹ́.
Yeah, babe. Stop now, má ṣojú bẹ́ẹ̀ yẹn.
On your birthday.
Kò ń ṣe pé ó wù mí náà kí n lọ bí iṣẹ́. Ó kàn jẹ́ wípé ó ní àwọn clients tó pè mí, ó ní uncompleted transaction tá à ń ṣe lọ́wọ́. Wọ́n dẹ̀ pé pé èmi ló fẹ́ wá sanwó mọ́tò yẹn, so I have to be there.
Okay. Lára àdúrà birthday ló ti ń gbà yẹn. Tó bá ti jọ́rọ̀ owó ni. But kò ṣáà tó jáde wàá jẹun.
Yes, of course. Mi ṣe ní jóúnjẹ ìyàwó mi.
Special birthday breakfast.
Right.
Birthday boy.
Yep.
Yes, I will get the breakfast ready.
All right, all right. Tó bá ti ready kó pè mí, ṣùgbọ́n gbà gbà.
Ẹni ó tán tó ń wá bẹ́kùnbẹ́kùn kiri, ẹ bá ń wí fún kó rọra. Ìwọ tó dẹni ní márora rẹ pín.
Tó bá ti ready kó pè mí.
Àròpin téèyàn ṣíṣe. Bákan náà la ṣe wáyé, ìpín wa ò yàtọ̀ọ̀tọ̀. Ìpín wa ló yọ̀tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n. Ìpín wa yọ̀tọ̀ọ̀tọ̀ náà ni mo ṣe ní ẹ rọra. Ẹ rọra ló gbà á. Ọjọ́ ewu bàbá gbé fòmí dá. Ẹ máa rántí ọjọ́ ewu. Ọjọ́ ewu bàbá gbé fòmí dá. Ọjọ́ ewu.
Ah ah, Ibidun, how are you?
Hi, sir. Eh, fine, sir.
Pẹ̀lẹ́, my dear.
Yes, sir.
Yeah.
Eh, happy birthday, sir.
Báwo ló ṣe mọ̀ pé ní birthday mi?
Dayo ló sọ fún mi.
Ẹ ti ń gossip mi. So matter mi ti dé CNN.
No.
Kò burú, kò burú, thank you.
Yes, sir. Yes, sir. Ó tiẹ̀ ní kí báyìí ṣe oúnjẹ wá, so mo gbóúnjẹ wá.
Ó tún sí oúnjẹ wá fún mi.
Bẹ́ẹ̀ni, sir.
Oh my God, oh my God, oúnjẹ náà dà? Where, where, where?
Ó wà lẹ́yìn boot.
Oh, okay.
Ẹ jẹ́ bá mi ṣí boot.
Please, let's get it. Wow, this is. Oh my God. Ó ṣé, ó ṣé, ó ṣé.
Yes, sir.
Èmi nìkan tán.
Ẹ̀yin nìkan ṣoṣo ni.
Gbogbo eléyìí.
Bẹ́ẹ̀ni.
Okay. Ah, where's this guy? Mukaila! Wá, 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 wá. Come and take this inside.
Ẹ jẹ́ ṣẹlẹ̀ help me.
Oh, wow, wow. Ó ṣé. Èmi nìkan tán. Ah, wá bá mi kó gbogbo eléyìí wọnú ilé. Yeah.
Oh, sir.
Yeah, easy, easy, easy. Òun náà mọ̀. Right.
This is from me.
Èmi nìkan tán.
Bẹ́ẹ̀ni, sir.
Thank you.
You're welcome.
Thank you. Thank you so much.
Yes.
I really appreciate. I really appreciate. Ó ṣé. Mo ṣe lémi náà ló fi kó gbogbo eléyìí wá.
I deserve it.
All right, thank you.
Yes, sir. Okay, sir.
Thank you. Má worry, mi ní sọ fún ìyàwó mi gbogbo gossip tó ti ń gossip. Tí bá ti rí ẹ máa conclude ẹ̀. All right, ó ṣé.
Okay, sir.
Ó ṣé. Ó ṣé, my dear.
All right.
Ah, Mukaila! Wá gba ilé.
Ẹ ṣé. Yeah. Ó yẹ fún mi change. Ẹ ṣé. All right, take care. Hello, Dayo.
Hello, Ìbídùn.
Mo ti deliver oúnjẹ mọ́ ìṣẹ̀dé náà ni.
Fara ẹ balẹ̀ kó gbọ́ nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ. Kí ló fi sínú oúnjẹ tó sè?
Kí ló mean pé kí ni mo fi sóúnjẹ? Spices náà ni. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n complain pé kò dùn ni?
Ìyẹn kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ o. Ó dùn kò dùn kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ. Sórí gbogbo àwọn tó jó oúnjẹ yẹn, gbogbo wọn ló ti rush lọ sí hospital.
Hospital.
In fact, márùn-ún nínú wọn ló ti kú báyìí.
Ikú kẹ̀? Are you for real? Kí ló pa wọ́n? Kí ló ṣẹlẹ̀?
Wo, wàhálà ti wà o.
Mi ì fi kọ́kọ́ sínú oúnjẹ, spices lásán ni.
Ìbídùn, wàhálà ti wà o. Wàhálà ti ṣẹlẹ̀ o.
Are you hello? Hello? Ah.
Ẹ káàsán o.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jẹ́ tá lẹ́bẹ̀rẹ̀.
A béèrè Ìbídùn
Láti bọ̀.
láti Adékúnlé police station.
Ṣé kò sí?
Kò sí nǹkan.
Ìbídùn wọn ń bèrè ẹ o.
Ọ̀gá mo ń bọ̀.
Ẹ káàsán. Ṣé ẹ̀yin ni Ìbídùn? Afẹ́rẹ́ yín ní àgọ́ wa ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ló dé gangan, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ fi fẹ́ rí?
Tó bá ti débẹ̀, a máa kó tó ṣẹlẹ̀.
Ìbídùn, kí ló ń ṣẹlẹ̀? Oh my God. Kí la máa ṣe báyìí?
Tó bá ti débẹ̀ ká sọ tẹnu wọn, á padà sílé lọ́wọ́ kan. Ó ṣe yín.
Ẹ jọ̀ọ́ sà, lọ dá ṣúgà padà.
Ẹ jáde.
Madam, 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 it's okay. Drop it. Move. Drop it, madam. Move. Drop it. Drop it. Move.
Ẹ jọ̀ọ́ lọ, ká jíjọ jọ.
Move, move.
Ọ̀rẹ́ mi.
Irú wàhálà wo wà lélẹ̀ bá ọ lọ?
Uncle.
Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́,
Kí ló ṣẹlẹ̀? Kí ni ìbínú ṣe fún ẹ?
Oúnjẹ tí àǹtí Ìbídùn gbé fún mi ní ọ̀sán yìí, tí mo yẹ délé, tí mo jókòó, tí mo gbé oúnjẹ lórí tébù, tí mo yẹ ní pé kí n jẹ oúnjẹ yìí báyìí, ẹ̀rù kan tí mo bá ń bẹ̀.
Kí ló bá ń bẹ̀?
Ọmọ onílé.
Ọmọ onílé, ọmọ onílé. Oh my God. Ah, poison burúkú dẹ̀ lélẹ́yìí o. Ṣé o tí ì jẹ́ ṣá?
Orí ìyá mi ò jẹ́.
Ó dà bó ìyá ò ṣe jẹ́ kó jẹ́ yẹn. Má lọ, má lọ, má lọ ṣùgbọ́n. Kí ló tún ṣẹlẹ̀?
Ẹ̀dùn ráìsì tó rẹ̀ náà ní ẹyin àti.
Tí bá fún ẹni kó rẹ tó bá kó rẹ kó wájú mi.
Madam, kò sí nǹkan tí ẹ fẹ́ ṣe báyìí ju pé kẹ́ máa gbàdúrà lọ, because ọ̀rọ̀ yìí ó máa lọ sílé ẹjọ́.
Ilé ẹjọ́, mo gbàdúrà lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin náà ni mo tún gbẹ̀mí lé ẹ̀yin ní kẹ́ gbà mí torí Ọlọ́run.
Ẹ ṣe rí ìyànjú tèmi lè gbà yín presently ni pé kẹ́ wá agbẹjọ́rò tó dáńtọ́ lẹ́nu, because èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti kú lórí case tó wà nílẹ̀ yìí. So you have to, ẹ ní láti.
Wo, ọmọ onílé ló kú sínú ọbẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ọmọ onílé ló kú sínú ọbẹ̀ díẹ̀, gbà mí, ẹ ṣàánú mi.
Ẹ madam, torí ẹ̀ náà ni mo ṣe sọ fún yín pé kẹ́ lọ wá agbẹjọ́rò tó dáńtọ́ lẹ́nu. Ó ṣeé ṣe lẹ́yìn ìwádìí tiwa kí ilé ẹjọ́ kó ṣàánú yín, kẹ́ ráàánú gbà lọ́dọ̀ wọn. So àánú lè ṣẹlẹ̀ láti bẹ̀.
Ah, Ọlọ́run. Ah.
What is going on here? Gbàgbà mi ò, kí ló ṣẹlẹ̀? What is all this now?
Ọ̀gá, this is pathetic. Kéèyàn dẹ̀ pa èèyàn dànù bẹ́ẹ̀ níjọ́ birthday ẹ̀. Wọ́n sọ birthday di death day mọ́ wa lọ́wọ́. This is serious. Meanwhile, mo gbọ́ pé oúnjẹ tán jẹ yẹn, wọ́n fi ṣe birthday present fún wọn ni.
Birthday present ni o. Àlè wọn ló gbé wá tó fi ṣe birthday present fún wọn o. Àlè, àlè, ha.
Nǹkan tá a máa ń sọ pẹ̀lú àwọn ọkùnrin nìyẹn o. Ìgbà tó o bá níyàwó nílé, wàá dẹ̀ tún máa tẹ̀lé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tínrín káàkiri láì ṣe pé o ní problem nílé ẹ.
This is serious. This is really, really serious. But then, wọ́n ní láti look into this matter very well, deeply, because èèyàn lè pa ọ̀gá ilé-iṣẹ́ kó dẹ̀ pa ọmọọṣẹ́ márùn-ún. What does she stand to gain from this? Why? Kí ló tó ṣe léyìí? Ó sú mi o.
Mo lè sọ fún Johnson o. Ò ń bẹ Johnson. Ẹ jọ, kí ni Johnson wá káàkiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá káàkiri? Johnson ò sí nílé mọ́.
Ṣé take it easy.
Èmi nìkan mo wà nílé yìí.
Bàbá yọ lẹ́dà ohun burúkú á máa yọ ní ṣe.
I'm sorry, madam. Kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Bọ̀dá ò jẹ́ rọra máa ń lò gbà rẹ̀ o.
Johnson ò sí nílé ìmọ̀ padà bọ̀.
Ẹ ṣe ní sọ̀rọ̀.
Ohun tó bá ń ṣe jọ máa rántí ọjọ́ ewu. Pàṣọ ń bẹ lẹ́yìn ọrùn rẹ̀ bò rọ. Bó ti ń bẹ fúnyàwó lé ní bẹ fọkọ lé. Any one of them tó bá yàn àlè bí ó parẹ́ yóò pọkọ àbí kó paya.
Àyọ̀ká, ìfẹ́ ló ń pè ẹ́ yìí o.
Aláṣejù aláṣe tẹ́.
Hello ìfẹ́ mi, báwo? Ò ń bọ̀ lọ́dọ̀ mi. Ah, èmi ò sí nílé báyìí o. Mo wà lọ́dọ̀ sister mi. Eh, okay, màá pè ẹ́ tí bá dé. Alright, okay, bye.
Àyọ̀ká,
Eh?
kí ló tó ń parọ́ fọkọ ẹ̀? Ṣé o fẹ́ kó wá síbí báyìí ni?
Wo má dá yẹn lóhùn jàre, mi fẹ́ kó wá fi tiẹ̀ disturb mi, fẹ́ dọ́dọ̀ Gbénga.
Fẹ́ dọ́dọ̀ Gbénga. Àyọ̀ká ò ṣe ń tẹ̀lé Gbénga yìí náà.
Ohun tó lórí ò mà ní fìlà o. Ìwọ tó ní ọkọ tó love ẹ, tó ń ṣe gbogbo nǹkan tó fẹ́ fún ẹ, ó sì ń tẹ̀lé bọ̀bọ̀ Gbénga yìí náà. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí máa ń bá ẹ sọ, o ò fẹ́ gbọ́, o ò fẹ́ gbà, kó dáa o.
Wo, ìwọ ló mọ̀. Sórí tí n bá tiẹ̀ lọ mí, mo máa lo ilé. Gbénga promise mi lówó, ó dẹ̀ ní kí n wá gbà lẹ́ni, mo dẹ̀ ń lọ gbà.
Gbénga promise ẹ lówó?
Bẹ́ẹ̀ ni.
Èló ni Gbénga ní?
Wo, jẹ́ n sọ fún ẹ. Sórí 1 + 1 = 2. Owó máa ń kún owó ni. Màá rí ẹ láìpẹ́, mò ń bọ̀.
Tó o ṣì ń lọ?
Mò ń bọ̀ sẹ́.
O ò lè gbọ́ràn mọ́ láyé.
Ibi ó ti kàgbákò nílé wọn.
Ọlọ́mọdé àrùn jó ewu wà lọ́nà ni. Ìwọ rìn jó ewu wà lọ́nà ni. Àwọn kan ló gbé afọ ọ̀ràn dà sọ́nà tí wọ́n gbàbẹ̀ kọjá. Ibẹ̀ ni gbogbo àwọn àjálù burúkú tí ń ṣẹlẹ̀ sí ọ ti tẹ̀lé ọ. Ìbájọ́ lákìyèsí aráńjọ náà lọ́hùn-ún. Ó rí i pé ńgbà tó kọjá bí omi, ara rẹ̀ ó wárìrì.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, mò ń rántí pé gbà yẹn ara mi ṣe gìrìgìrì tó ní.
Ibẹ̀ ni gbogbo àgbákò burúkú ti tẹ̀lé ọ. Àwọn wọ́n fi ṣèkà ní irú nǹkan báyìí, wọ́n èèwẹ̀ síta gbangba. Wọ́n yẹ kán walẹ̀ kí wọ́n wẹ̀ sí kí wọ́n wá bò. Tán bá lè ṣe léyìn, wọ́n lọ sódò tó sàn, kán lọ rí wẹ̀ síbẹ̀, kéèyàn bódò sàn lọ bó ti yẹ kán ṣe nù. Àwọn fẹsẹ̀ sí mi. Má ṣe o.
Yéé. Ẹ wo bàbá, ó ti yé mi. Mo ti rí wípé àfọwọ́fà mi ni. Èmi ni mo fa ìṣòro burúkú yìí sínú ayé mi àtàwọn ọmọ mi. Àmọ́ ọ̀nà àbáyọ ni kẹ́ bá mi wá o. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, kí lọ́nà àbáyọ táyé mi máa fi nítumọ̀ pẹ̀lú àwọn ọmọ mi? Ẹ jọ̀ọ́.
Arábìnrin, ó ti pẹ́ jù.
Sá.
Ó ti pẹ́ jù. Ó ti pẹ́ jù. Ìdí rẹ̀ tí gbogbo rẹ̀ fi ìwọ náà rí pé nǹkan ti bàjẹ́ jìnnà sẹ́yìn. Ìwọ náà wo gbogbo ohun tó ṣàlàyé kalẹ̀ yìí.
Ẹ wo bàbá, mi ì ríro, mi ì tiẹ̀ mọ nǹkan kan rárá. Mi ọkọ mi ò tiẹ̀ lọ bẹ̀. Tí ìbá ṣe ẹni tí mo rí tó tiẹ̀ ṣí mi létí gan, òun ló jẹ́ kí n dé bíbá yìí. Ẹ gbà mí, ẹ jọ̀ọ́.
Ó dà, ọgbọ́n ìwà tá a lè dá.
Àdá fún
N tá a ṣe ni wípé àwa náà ó tún lọ wẹ̀rí ọ̀hún dànù ni. A lọ rí wẹ̀ dà sódò. Nítorí tá a bá ṣe bẹ́ẹ̀ kò ní kú òun yóò wà o. Ó wá rí, wọ́n wá ṣe ọṣẹ kan fún ọ. A sì lọ wá kànkàn ìjìnrìn. A wá yàn lóko ni, òun ló fi wẹ̀ sódò. Tẹ́lẹ̀ yìí òun ó bodò sàn lọ. Ìgbà náà níbí lọ, lòfó lọ, làjálù burúkú kúrò lára rẹ̀. Àmọ́ tá a bá fẹ́ lọ wẹ̀, tó bá lọ́mọ, o lè mú dání o. Kò di ọ lọ́wọ́. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́.
Kò jù bá ń lọ.
Ẹ jọ̀ọ́, kí ló máa ná mi báyìí?
Ẹ kì í ṣe tó náyàn lówó púpọ̀ o. Bóyá tá a bá rẹ́gbẹ̀rún 5, á parí gbogbo rẹ̀.
5,000. ₦5,000.
Ṣó pọ̀ jù ni?
Kò pọ̀ jù. Ṣé pé tí bá ti mú 5,000 wá, gbogbo ìṣòro ayé mi á bó mi lọ? Mi ì ní rí dààmú mọ́.
Eléyìí ti di àfìsẹ́yìn tí eégún fi sọ, ó tún gbúrò rẹ̀ mọ́ láyé.
Ẹ ṣé, mo dúpẹ́, máa mú wá.
Wá gbìyànjú tètè mú o. Sọ pé nǹkan máa ń fún wọn ni.
Bẹ́ẹ̀ni.
Tètè mú wá o.
Bẹ́ẹ̀ni.
Kò jù báwọn lọ. Ẹ pẹ̀lẹ́. Àgọ́ àkókò òkúnlẹ̀ ń dẹ́ ń dẹ́ ń dẹ́.
Ilé àtọ̀nà yóò ní dàrú.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ ní jìyà ìmọ̀dí. Ẹ ní dààmú lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ṣé.
Jogun lọ. Àní bàbá ń ṣohun gbogbo ká máa rántí àtúbọ̀tán. Àtúbọ̀tán jà, ó jà, jogun lọ. Ìpè kí ń jà ní lẹ́ẹ̀kan díẹ̀díẹ̀ lá máa mọ́ rí. Díẹ̀díẹ̀ ni ó mọ́ rí. Àtúbọ̀tán jà, ó jà, ìpè lọ. Bàbá ń yọlẹ̀ dà ohun burúkú àmọ́ yọ ní ṣe ni. Bọ̀dá ò jẹ́ àgbéjẹ́ mọ́. Ó jẹ́ ṣàgbéjẹ́ mọ́. Bàbá yọlẹ̀ dà ohun burúkú àmọ́ yọ ní ṣe. Àtúbọ̀tán ó jà ìgbé lọ. Ó jà jogun lọ. Oníṣìnà ò ráyé wá, ẹ wí o. Ó jà. Oníṣìnà ò ráyé wá, ẹ sọ fún wọn. Ṣìnà ò lérè o, ṣẹ́ gbọ́.
Túbọ̀tán tẹ̀lé rí àdàbí jà ó jẹ́ èpè. Àtúbọ̀tán máa jà ojú ogun lọ. Yóò gbọ́ mi. Àtúbọ̀tán máa jà ojú